Máa lò ó. Ah, F F F mi ní F sharp. Máa lò ó. Ah, Sauti ọmọ arẹwà ládò. Máa lò ó. Ìyẹn wọlé. Rárá dòrè mi fa sọ mí rédò dòrè fa sọ máa lò ó. Àìlò lọ́mọdé o máa nílàgbà. Aláìlò lọ́mọdé o kì máa ń sọlẹ̀ o. Ayé ni mo mọ̀ bó bó làdó. Ayé ni mo bá bó làdó. Ìyẹn ti lọ. Ó yá beat ẹ bọ́ ìṣẹ́ yẹn di o. Máa lò ó. Máa lò ó. Àìlówó lọ́mọdé o kì í sọlẹ̀ o. Ayé ni mo máa bó o. Ẹ máa rọra, ẹ máa rọba. Gẹ́gẹ́ ìgbẹ́ gẹ́gẹ́ mú kúrò, bọ̀dá máa dìde lọ́jọ́ kan gẹ́gẹ́ jì gẹ́gẹ́.
Wọ́n lọ́wọ́ ìjàre, ó dìde tì, ó ń dìde ńlẹ̀ onírànà abẹ́rẹ́ ní yẹn jà ń dìde yẹn tí ẹ̀gbọ́n sọ́mọ nìwọ yìí. Èjò ló máa jẹ́ kéèyàn máa ṣoore ṣe. Ọ̀rẹ́ màá ní mo ṣe tí mo gbẹ́ tán láti kékeré. Apẹ̀ ńlá di ó ti rẹ̀ di làdó. Làdó nìkan kọ́ ò bá pẹ̀rẹ̀ ń bàdó ni. Ìbọ́lámìjẹ́ ló ń jẹ́ bàdó ẹ ó lè ní olójú kòkòrò nìyẹn. Ìgbà téèyàn kan ti jẹ́ bàdó wọlé máa jẹ́ làdó. Kí ló dé máa ń kọpí báyìí ná? Kí ló dé máa ń kọpí báyìí? Wáyé kọpí kọpí ni. Kí ló dé kí n ru orí kẹ̀kẹ́ tiẹ̀ dídì gbé inspiration tara yín kẹ́ gbé jáde síta? Ẹ́ oníranù ara yìí tán gẹ́gẹ́ yín ó làdí tí ẹ gbọ́ wo ọmọlọ́mọ lè pààyàn ìyàwó ìyẹgbẹ́ ọmọ ìyá ọmọ tó bí o. Ọ̀rẹ́ ni mo ṣe má jẹ́ kó rẹ di nígbà tá a lè gbẹ́ tó tó bẹ̀rẹ̀ sí ìyàwó rẹ̀ sọ́wọ́ yọ Ọbásanjọ́ lọ́rùn. Ẹ wá wò náà, ọ̀nà ó tún kọ́ àwọn wèrè kan jọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí lu jìbìtì kiri. Ẹ lẹ́ ń ta gíráàmù, ẹ ń ta tútà, ẹ ń ta Facebook. Sẹ́yìn lẹ́dá íńtánẹ́ẹ̀tì ilẹ̀ ní tẹ́ ń ta gíráàmù, tẹ́ ń ta gbogbo ẹ̀ kiri. Mo bí ẹ, ẹ̀yin aláfiṣe yìí, lábúlé lẹ tó ti ń jalè o, àbí lábúlé lẹ tó ti ń lo 419, wọ́n máa kẹ̀yìn sàgbà láàsì ni. Ìwé bá ti ń ṣe 419, ẹ̀yìn yẹn àgbà náà máa kì sí. Kájọ sọ pé àgbà ò sí lábúlé, wọ́n máa kẹ̀yìn sí àgbà abúlé ni. Ẹ̀yin oníranù yìí. Ẹ wá wípé gbogbo orin tó nǹkan náà, òun kọ̀ọ̀kan kọ́ ni. Wọ́n pè é lólórin náà, àwọn ẹ̀ lọ di mẹkáníìkì, àní kọ́kọ́ wo ní òkò mẹkáníìkì olórin ló fẹ́ kọ. Bó tún wá ń kọrin ọ̀hún nìyẹn. Àtúwádà ń pé òkè o, bó ṣe ń kọrin yìí àtúngbà o. Wọ́n bá tún wá pè é lélẹ́rẹ́, wọ́n máa lé ọmú kiri ni. O ò ní lọ kọrin ọ̀hún wá dẹ̀ gbó lọ́wọ́ wọn. Wọ́n máa bẹ̀rẹ̀ sí máa lu èmi mọ́lẹ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ sí máa jẹ mí níyà. Bákan máa ṣe kíní à ń kọrin àṣà àṣà tó ń bá kiri. Gbogbo ẹ̀ náà òkú òkú bàtẹ̀ ni. Ó má pa mí o, ọmọ ọlọ́mọ lè pààyàn ń yà o, ọmọ ọlọ́mọ lè pààyàn ń yà. Kí ọmọ bà tèmi jẹ́. Ládó ọmọ aláàlúbáríkà. Wàá ṣoríire, ó dandan kó ṣoríire. Lágbára pọ̀ yàn méjèèjì lòun báyìí ó máa ṣoríire.
Ṣé ìrántí sọ fún yẹn gbà mí tọ̀?
Èmi mo bí ẹ. Lójú ẹ̀mẹ́ wàá dirún wàá digba. Ọmọ pé Tinubu ti bí mi kò sí tí mi ò ń sọ, máa ń jápì ẹnu ni. Tó bá ti báyìí màá kàn máa sọ gbogbo tẹnu mi bó bá ti jáde lẹ́nu mi nítorí ẹnu yìí gan pàápàá pé àwọn àṣọ̀tọ̀ kù sọ pẹ̀lú ọkọ mi ọmọ alálùbárí kan wá ṣoríire. Ìwọ náà làlùyọ. Ọlá àwọn ìṣíwájú táwọn náà làlùyọ máa làlùyọ lágbó Ọlọ́run. Ọlá bí àwọn Síkírù Àyìndé Barrister.
Ah, báràgbà ti kú o.
Ẹ kọ́lọ̀ ń fọ̀rùn kẹwọn. Ẹ wọ́n ṣàṣoríire kan tó kú. Ẹ àwọn bíi Wàsíù Àyìndé.
Àwọn ti jẹ búrẹ́ yẹn. Bá mi níjẹ.
Ẹ Alhaji Pasuma.
Ah, Wasba record. Dab.
Ẹ Alhaji Saheed Òṣùpá.
Ah, ìgara.
Ìgara.
Tájà ọlọ́tẹ̀ lòun tàtẹ́ ní òwú alápẹ̀ lòun tàtẹ́ ní ṣẹ̀kẹ̀gúngbé aboyún ti ẹ̀ lára ó ti ní ti ẹ̀ lára. Ẹ lè wá omi kékeré ààyè mi wà lóo. Àìlò lọ́mọdé kì í máa rí làgbà. Aláìlò lọ́mọdé o, òyìn má sọlẹ̀ o, ayé ló máa o.
Kò ní báwọn tẹ́ tó wá fẹ́
Ilé ẹ̀rọ ya sọ yí pé ara ń bẹ tí o fẹ́ dá. Káráyé mọ́kàn kádà rẹ̀ dá. Ara ń bẹ tí o fẹ́. Jésù mi, Jésù mi, Jésù mi ló ṣe gbogbo gbẹ́gbẹ́ gẹ́gẹ́.
How many times ni mo ti sọ fún yín pé tí n bá ti ràn yín iṣẹ́, tí change mi bá kù one kọ́bọ̀, kẹ́ máa mú fún mi? Àbí mi ò sọ bẹ́ẹ̀ fún yín? Mo sọ.
Kòfó, change me another.
Yes sir, ₦10 náà ní ṣéńjì yín kù.
₦10 yẹn ń ṣòwò? Ṣé ₦10 ń ṣòwò? Àbí tó o bá mú ₦10 tó o lọ fi ra ẹ̀pà, o ò níbi mú gàrí? Dá mi lóhùn.
Ó ti yé mi ṣá.
Owó mi dà?
Rárá ṣá, àwọn womans yẹn ni wọ́n sọ pé àwọn ò ní ṣéńjì, wọ́n wá ní pé kí n padà wá gba ṣéńjì.
Gbẹ́nugbẹ́nu burúkú ẹ sọ̀hún, kó lọ gba change mi fún mi. Tí o ò bá rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀, tó o bá rí gbà wá, máa ná ilé ayé ẹ̀ bàjẹ́, máa ná bẹ́ẹ̀ tí yà gbóṣẹ́ lórí. Ta ni? Hello, manager. Mo sọ fún àwọn people yẹn pé mi ò tí ì rí alert o. 200 million tó wà lákàntì yẹn náà ló ṣì wà ń bẹ̀, kò tí ì lè ₦1. Mo dẹ̀ fẹ́ owó mi kí n lè ní tó ṣù, mo fẹ́ gbọ́ alert. Better kó sọ fún wọn, àìjẹ́ bẹ́ẹ̀ gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ wọn. Má bẹ sọ̀rọ̀ later. All right. Níbo? Bọ̀dá ọ̀gá driver wáìdí aláwàpá náà, ṣàlàyé fún mi, báwo ni a ṣe lo epo ₦2,500 tá a lò sínú mọ́tò, tá a dẹ̀ rọ díẹ̀ sí jẹnẹrétọ̀, tá a kàn lo jẹnẹrétọ̀ lálẹ́ mọ́jú lásán, a dẹ̀ gbé mọ́tò, a lọ sábẹ́kúta, a kúrò lábẹ́òkúta, a lọ kí ọ̀rẹ́ mi ní Lẹ́kí, epo dẹ̀ ti tán?
Sọ ti ń ṣe bọ́ńkìrì.
Ṣe àlàyé fún mi, kí ló ṣọkọ̀, kí ló ṣe po?
Ẹ ṣe rí ẹ, ọkọ̀ epo tá a dà sí òun náà la ti ń gbé káàkiri látàárọ̀. Epo yòókù náà inú jẹnẹrétọ̀ la sì tún dà sí nínú epo 25.
No, kò sí problem. Orúkọ tá a máa sọ mẹ́ni, inú ẹni ló máa gbé. Má worry, mo máa wọn epo yẹn kìlómítà by kìlómítà ni. Yes. Sórí ike omi kékeré yẹn, mo mọ̀ pé ike omi kékeré kan, at least a máa rin between 20 to 30 kilometres. Ìyẹn ni màá máa ṣe fún ẹ, torí pé o lè ní ẹ, o lè.
Ẹ mọ̀ bá wọn fi kógó gàrí.
Shut up, shut up, Dani. And you, Dani, ẹni tó wá sílé ń bí lánàá, èló ló fún ẹ?
Ah, èèyàn gidi ni wọ́n. Mo tẹ̀ tí ní sọ fún pé kẹ́ bá dúpẹ́ lọ́wọ́ wọn. Àlàmú wọn ti ẹ̀ ṣe yàn gan. Wọ́n fún mi ní 500, wọ́n ní kí n fi dànkan yà.
Ó dẹ̀ ti dànkáyà?
Pẹ̀lú ògbọ́lọ̀ oró.
Eh, good. Màá yọ̀ ní owó oṣù ẹ.
Ayé ẹ̀ ti tán.
Sọ ọ̀gá ń rọ o. Ah, kì í ṣe pé wọ́n ní fún yín lówó àlẹ́, èmi gangan náà fún ẹ̀yin kọ́ náà ní fún.
Ẹ́ẹ̀, inú ilé ibo náà ti fún ẹ lówó?
Ẹnu géètì náà ti fún mi, kì í ṣe inú ilé náà ti fún mi.
Ẹni tó fún ẹ lówó, èmi kọ́ mo fún lówó kó tó fún ẹ.
Èmi ò mọ nígbà tí ń la jẹ.
Ok, èmi á wá sọ fún ẹ pé àìlájẹ yẹn máa kó báyìí. Now, owó yẹn máa yọ ní owó oṣù ẹ. Ẹ kóra yín kúrò wájú mi. Kò fún lọ́gbà change mi wá. Kò fún lọ́gbà ₦10 mi wá. Ọ̀nìrànù máa kó kíní borí. Ẹni ẹni ní gbèsè ni àbí yóò ṣíwọ́ lélẹ́yìn. Ẹ àwítọ́ oníranù ti bí ó ní ₦10 ₦10 ní ṣá. Ṣé ₦10 ò mú gàrí kó o tún fẹ́ palẹ̀? Àbó lè ó débi ra pure water méjì. Àwọn olè, èmi ò wá ní jẹ́ kẹ́ ẹ dé mi gbèsè. No.
Babaláwo, babaláwo, ẹ wá, ẹ wá, ẹ wá, ń bò lẹ́ ń lọ?
Mo jáde. fẹ́ débi kan.
Ẹ jọ Ṣé gbogbo ìmọ̀ràn tí mo fún yín pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe pípé kẹ́ má ṣe party yìí náà, ẹ ṣe takú pẹ́ fẹ́ ṣe náà?
Wo bí tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ party, mẹ́nu kò ń bẹ̀. Ẹ ọ̀rọ̀ ẹ ò correspond pẹ̀lú tẹ̀tọ̀ mi tó kò lè wọ̀ mí létí rárá.
Bàbá Àlàó, ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu yìí.
Wáyé.
Ní ìwọ tó jẹ́ pé nínú ilé yìí, tá bá béèrè owó oúnjẹ àwọn ọmọ lọ́wọ́ ẹ̀, wàá ní kò sówó. Tá bá béèrè owó iléèwé àwọn ọmọ, ò ní mú sílẹ̀, èmi ni mo máa san. Ó wá rí owó láti fi ṣe party pé o fẹ́ joyè ńsìn.
Tí a bá mú ọ̀bẹ tá a bá ń sọ sókè lé gbagba, ibi pẹlẹbẹ náà rò má máa fi lélẹ̀. Kò sí ohun tó lè bà mí Fatima agree pẹ̀lú rẹ̀, torí owó iléèwé ọmọ yàtọ̀ sí owó yà máa fi ṣètò yè. Oyè yìí is an opportunity láàrin ọjà nomination roye yìí. Èmi rẹ̀ dẹ̀ wí rẹ̀ wọ́n ṣe nominate mi yẹn kí n pé n kò jẹ mọ́ àbí owó yà máa fi ṣètò yè, ó máa yàtọ̀ sí tá a máa fi rán ọmọ lọ léèwé. Kọ́bọ̀ ò lè rí nínú owó léèwé ọmọ nísìn káwọn ọmọ hold on, hold on with their education, máa ṣètò yè tán náà.
Ó wá owó
Ó fi pe Làdò ní Làdò tó jẹ́ wípé àwọn olówó ìlú wa yìí, àwọn ọlọ́lá ìlú wa yìí, àwọn ni wọ́n ń pè kó wá kọrin fún wọn. Òun ni wọ́n lọ pè bàbá Làó pé kó wá kọrin fún ẹ.
Ẹni kí ni ó pọ̀ jù kí n pé Làdó? Làdó tí wọ́n ń wí yẹn, lísìn kò gbọ́, òun ló ń rè nísìnyí. It's a rave of the moment, rave, rave, rave of the moment. Tí n kò bá pé Làdó, party mi kò lè dùn, mi ò dẹ̀ lè belong. But mo ṣe fẹ́ pé Làdó yẹn, mo ti belong lọ sí level àwọn ọ̀tọ̀kùlúùlù nìyẹn. Òun ló mo bá ẹ bẹ́ẹ̀ tiẹ̀, ó máa kí ẹ̀ pàjọ́ yẹn ni.
Ṣo fẹ́ gbọ́? Wo òkè ojú ẹ̀sìn yẹn lóṣù yẹn.
Ojú ẹ̀sìn first born bàbá ẹ̀.
Tó bá máa rọ̀ báyìí, á dá pa ẹ́ fúnra rẹ̀ ní níbẹ̀ sí ń bẹ̀. Ìwọ fúnra rẹ̀ ló máa dá gbé nǹkan.
Á dá pa ìyá ẹ̀.
Á dá pa àwọn èèyàn ẹ̀. Ṣọkọ lè léyàbí sanwó
náà. Well, listen, listen, kó o pariwo jù bẹ́ẹ̀ lọ, mi ò ní yọnú owó tí mo fẹ́ fi ṣètò yè fi rán ọmọ ẹ lọ léwe. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. The worst time ọmọ ẹ máa ní ni pé wọ́n á ní one carry over one year, just one year, ọdún kan péré.
Ṣọkùnrin lélẹ́yìí.
Má ní mi lámọ́.
Ṣọkùnrin lélẹ́yìí àbí sanwó ná. Ojú ẹ̀sìn yẹn ti dé tán. Ọ̀tá ẹ̀ máa ṣẹlẹ́yà nínú ìlú yìí. Ojú rẹ̀ ìran rẹ̀. Ojú rẹ̀ ìran rẹ̀.
Wọ́n kú jókòó. Jọ òṣùpá rẹ̀ mú wò nókè yẹn. Iṣẹ́ rẹ̀ òṣùpá ń ṣe o. Òṣùpá ṣe kiri, ẹ ṣeré o. Ẹ ṣe kiri, ẹ ṣeré. Jọ níjẹta bó o ṣe gbé ohun òkè yẹn tó o gbé bíi ti ṣọ́ọ̀kì náyé náyé rẹ̀ má tún gbé àmọ́. Kí n sọ onílù ẹ jọ ẹ ṣọ́ra ẹ gidi gan. Kí n bá gbé orin ẹ mọ bẹ ṣe má tẹ̀lé. Kí n sọ ẹ mọ bẹ ṣe má tẹ̀lé o. Oníṣẹ̀kẹ̀rẹ̀ ara ṣàkẹrẹ ṣẹ̀kẹ̀rẹ̀ 4,200 òfò ọmọlẹ̀ òfẹ́ bọ́ ayé rẹ̀ jẹ́ olórí burúkú ọ̀hádán ọ̀tá jẹ́rìí wọ́ ọ̀hádán ẹ̀jọ̀ kólúkálùkù kò ṣe kiri àdínwọ̀ wọ ọbẹ̀ ẹ̀sìn jùdì ọbẹ̀ ẹ̀sìn náwó rẹ̀ nọ́ọ̀tún lọ́sì.
Very very wrong.
Orúdi o.
Very very
Màníjà rẹ̀ dẹ̀ fà rẹ̀ lè bọ ẹwì jọ o. Èmi lè tọ́ àwọn tó sọ fún mo ta iṣẹ́ ẹ̀sẹ̀ síríọ̀ kí máa sọ fún ọ̀run ọkàn o. Jọ o, ẹjọ orin ọkàn wà lè jẹ́ sọ fún kẹ́ ẹ má kọ́ ní alẹ́ onímẹ̀ṣẹ̀ máa gbé. Orin alẹ́ wà, orin ọ̀sán wà, orin àárọ̀ wà. Ok, orin alẹ́ rè nítorí sọ fún everywhere ti ṣe kiri, o ti dákẹ́ jẹ́jẹ́. Ọpọlọ tí mi ṣe kúrọ́kúrọ́ kúrọ́kúrọ́, ẹ̀dìyẹ tí mi kúrúkúrú kúrúkúrú. Àdúrà mi gbà o, Jésù mọ́mọ́ dúpẹ́ o, àdúrà mi gbà o, àdúrà mi gbà o, Jésù mo mọ̀ dúpẹ́ o.
Ẹ jọ̀ọ́, no, oh, stop. Stop. Don't say why. Don't say ha ha.
Ṣẹlẹ̀.
Oh, what's the meaning of that song? Me really understand. Orin yẹn, ṣé orin olókùú ni? Ṣé orin oní ìdùnnú ni? Ibo náà ti máa ń kọrú orin yẹn? Then wọ́n gbé off beat, wọ́n gbé off ìlù tán lù yẹn, wọ́n off sórí key yẹn. Ó dẹ̀ sọ nǹkan kan fún wọn pẹ̀lú nǹkan tó gbé sórí key yẹn.
Ẹ wo wo wo, jẹ́ kí n jẹ́ kó rí aláṣẹ máníjà sórí orin okù wa, orin ọjọ́ ìbí wa, orin ìjọ sọ́fọ̀ nìyẹn máa kọ orin ìlú ọ̀bẹ̀rẹ̀ yẹn, orin ìjọ sọ́fọ̀ nìyẹn kọ́ ní ọjọ́ ayọ̀ ńlá àdúrà mi gbà.
Kọ̀ǹpó àwọn tó bímọ, ṣé orin ìbànújẹ́ ni àdúrà mi gbà tán máa kọ fún wọn?
Ah, ok, sori sọ́fọ̀ kó ní ọ̀kú náà oní orin rẹ̀ máa kọ, orin rẹ̀ máa kọ kó ní ọ̀kú rẹ̀. Àti gbé bàbá rẹ̀ lé. Àti gbé bàbá rẹ̀ lé. Àti gbé, àti gbé bàbá rẹ̀.
Ládò, mo fẹ́ béèrè ìbéèrè kan. Gẹ́gẹ́ bí oníjó bí, tí a bá lọ sí òde náà, a lọ sóde òkú, kẹ́ ẹ wá máa kọrin yìí, mi wàá máa kọ́ tẹ̀lé yín, mi máa jó tẹ̀lé yín báyìí pé àti gbé bàbá rẹ̀.
Ẹ dákẹ́ ní, ẹ dákẹ́ ní, orúkọ ẹ kúrú dán.
Why?
O dẹ́ sọ fọ why? So right ni.
All right. Ṣé wo mọ̀ wípé case tó wà nílẹ̀, this is a communicated issue. We have to do everything according to the mortuary. Yes.
Sẹ́yìn lọ̀gá ni, ọ̀gá nìkan tó ń fẹ́ nìyẹn. Sẹ́yìn lọ̀gá ni, a sì gbọ́dọ̀ wí èbó bú yìí ni.
Mo ti gbọ́.
Èbó bú.
Ẹ Fílẹ̀ fílẹ̀.
Ẹ ń yọ̀ o. Ẹ ń yọ̀ o.
Ẹ
Bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ẹ̀ ìyàwó mi ó musa lọ́ba ṣe nǹkan ní kinní ni ló jẹ́ kí n pẹ́ dé rí àṣà.
No problem. Wà ń bí, wà ń bí.
Bọ́dú gbé jáde.
Wọ́n ní kó gba jẹ́sí.
Ó dà ẹ ọ ní ó máa play rẹ ni káde má gòdò ní Èkó níbẹ̀.
Play along.
Ẹ jẹ́ ká jẹ́ kọ́ mọ́ sọ fún àágàn àti kíni àánú ní ẹnu yá. I know the dengen dengen, I know the post. My baby give me
Wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, jẹ́ kó rí, jẹ́ kó wà láàrin ẹ̀.
Hey,
Sífù lè fún yàn lówó. Kèétú wọn aṣọwó lásán, odidi ₦200 tán tán. Wàláhì, òjò rọ̀ lónìí.
Mọ́ tanra rẹ jẹ, sífù ó fún yàn 200. Aláìjú ló ká wọn mọ́, bójú ò bá ká wọn mọ́ ni ẹni tó jẹ́ pọ́n tiẹ̀ tí kọ́kọ́ wá fẹ́ kan bá mi pé ẹ wá o aláwẹ̀, yá mi ₦50 lọ́rọ̀ rẹ̀ àbí kí n yá wọn ₦100. Ṣùgbọ́n nígbà tí mo ní ìní wọn fi wèrè pọ́ọ̀tì ẹ̀ náà fún wọn 200.
Ẹ mọ̀ pé sífù láìkì àgbàlagbà náà, ọ̀gá láìkì àgbàlagbà kan mọ̀ fàgbàlagbà lówó.
Èmi náà sọ bẹ́ẹ̀ náà, torí mọ̀ pé sífù tèmi mọ̀ kì í ṣàdédé fún yàn lówó lẹ́yìn owó oṣù yín, kò sí pé ẹ gbà, ẹ̀yin náà fi mú nǹkan jẹ.
Wo sẹ́ẹ̀rì ẹ̀kẹ́ kásámọ̀ dúpẹ́ tí a fọlọ́run. Sẹ́ẹ̀rì ẹ̀dùn náà, ṣé ó yẹ kí sífù ṣó yẹ kí wọ́n tún láhùn kún tara wọn? Nígbà tí èèyàn níṣòro ọlọ́mọdé, ṣé kò yẹ kí wọ́n lawọ́ fún gbogbo ìlú kan rí pé ẹni sì náà sì o?
Ọmọ pé tálíkà máa ń ronú jolówó lọ, ìwọ ló nílàkàyè, sífù ronú gbogbo yìí hùn.
Ṣé tiẹ̀ rí, àánú mọ̀dàmú ni mo ń ṣe mí jù. Ojoojúmọ́ ajé báyẹ̀kùn ni, àfi bí ìgbà tẹ́ pé ká mọ gbé bàṣẹ́ àfún wọn ká mọ sún sí ni láràárọ̀, báyẹ̀kùn ni wọ́n mọ̀ Jésù. Àánú wọn mọ̀ ṣe mí gan ni.
Ìwọ ò rí nǹkan kan. Èmi tèmi mọ́ gbé wọn jáde ni mo mọ́ rí mẹ́wàá. Ṣàdédé mo gbé wọn jáde ńjọ́ kan, bí mo ṣe ṣàdédé wọnú inú mírọ̀ iná nù, mo bá rí ọ̀gá àti mọ̀dámú tó mi dé lé lójú wọn, tójú wọn lérò rò.
Tó wọn sùn bí òjòjò Sunday.
Ẹ̀yìn ń bá wò pé kí ni ń ṣe wọn báyìí tí wọ́n fẹ́ sunkún ni àbí wọ́n ń bára wọn jà ni. Nígbà tí ń ṣàdówò ẹgbẹ́ kejì báyìí ni mo bá rí wèrè kan lẹ́gbẹ̀ẹ́ títì tó jókòó tiẹ̀ jẹ́jẹ́ tó kó ìbejì dání. Wọ́n bá ń sunkún pé ṣé ẹ gbọ́mọ wèrè ni? Nígbà míì náà adìẹ lásán lè máa lọ tí ó kọ́ ọmọ lẹ́yìn báyìí tí wọ́n máa ṣe sùn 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 sùn, àwọn mọ̀dámú sì fẹ́ ké lórí pé wọ́n rọ́ ọmọ lẹ́yìn ẹ̀dìẹ.
Ẹ ìwọ nìkan kọ́, èmi gan máa ń rí wọn gbà mí, àti pé tó bá gbé wọn jáde, ṣé pé tó bá tiẹ̀ rọ́mọ lẹ́yìn èèyàn tó bá bú sẹ́kún, èyí ń da, that is normal life. Èwo làbúrò wa rọ́mọ lẹ́yìn ẹ̀dẹ̀ kéèyàn wa kọ́ ẹkún? Ṣé ọmọ ẹ̀dẹ̀ làwọn fẹ́ bí ni?
Kò yé mi, òun tí ń dunni ní pọ̀ lọ́la ẹ̀ ni.
Ṣé tiẹ̀ rí, bá a bá ní káwọ́ ti sífù, wàláì tàláì, Ọlọ́run lè ṣàánú wọn. Sífù gbogbo wa kọ́ la mọ̀ wá sífù ni. Ṣùgbọ́n màdàmú àwọn làwọn tí wọ́n máa ń fún yàn ní nǹkan. Ẹ jẹ́ àmọ́ bá wọn gbàdúrà kọ́lọ́ wọn lọ́jọ́ òní kó fún wọn lọ́mọ ayọ̀.
Àmì bá mi àṣẹ.
Wọn ayọ̀kọ́ ọmọ mo fẹ́ ni, ó yẹ kó gba ọmọ tọwọ́ Ayọ̀ Adésànyà kó gbé fún wọn ni tó mọ̀ sọ kátikàti. Ẹ wò, gbogbo yín ń tẹnumọ́ látòrọ ẹ pé sífù làwọn wọn làwọn wọn làwọn. Ẹ má jẹ́ ń tàn yín, sífù já mi ń tẹ̀ lánàá.
Wàláì irọ́ ni.
Ẹ ṣé ńgbà tí wọ́n bá fún wọn ní 10,000, ṣé wọ́n sọ torí òfin kíní ha ẹnu ní ìsinmi sábọ̀dù street ọ̀ ní pé kíní sábà mú ilé ẹ̀tọ́ tèmi tó kàn mí.
10,000 kan ló fẹ́ sọ àbí $10,000?
Sífù ó já mi ń ₦10. Kàbádáyà.
Wàláì orí rẹ ti
₦10 owó Nàìjíríà.
Àtúwò àtàwòrán náà.
Tí ó rà ju pure water lọ.
Onínú rẹ̀ wá ń lù, onínú rẹ̀ wá ń lù.
Ọ̀rẹ́, wọ́n máa sọ pé díẹ̀ nú ọmọkùnrin kan ò tó. Irọ́ ni o. Díẹ̀ ọmọbìnrin náà ò tó nǹkan kan rárá.
Ọ̀rẹ́, mi ò believe o lè máa sọ̀rọ̀ báyìí. Ìwọ gangan mọ bí mo ṣe ti ṣe wàhálà tó. O mọ bọ́kọ mi náà ti ṣe try tó. Kí ni nǹkan tá a tún fẹ́ ṣe? Gbogbo ẹ ti sú mi, a ti rìn rìn rìn. We have done a lot lórí ọ̀rọ̀ kọ́mọ Ṣàdé, kọ́mọ Ṣàdé ìṣá. Èèyàn Ṣàdé nípa rẹ̀ kọ́mọ tó dé.
Ọ̀rẹ́, ṣé o fẹ́ gbọ́? Àìrìn jìnnà láàárín abúké ọ̀kẹ́rẹ́. Tá a bá wá rìn jìnnà, àárẹ̀ ẹran tó ju erin lọ. Èmi ti rìn. Àwọn náà mọ orí èèyàn tí mo jẹ́. You know you're my best friend. Tó bá dẹ̀ kàn ẹ́, ó kàn èmi náà ni. So èmi náà ti rìn. Èmi ti wá pàdé wòlíì kan. Ṣé tí wọ́n á sọ fún ẹ pé wòlíì yìí ó good? No, ó good ni. Ìwọ kàn fún wọn láyè pé kán wọlé sí inú ilé yìí. Kọ́kọ́ ṣàdúrà fún ẹ lásán. Honestly, you have your own child.
Yeah. Wòlíì wo láti bá sọ̀rọ̀ tán? Ṣé ọmọ yẹn wòlíì tó ti ṣe prayer tó máa ní kinní kan ṣẹlẹ̀, àwọn ládùúrà kan táwọn fẹ́ ṣe, àwọn ní kinní kan táwọn fẹ́ ṣe? Do you know how many places wòlíì ò ṣe wòlíì tá ti lọ wòlíì? Anyway, kọ́ ṣàwọnú ilé ṣàníṣà kọ́ wá pray, no problem. Mo mọ̀ kí n tó lè ṣe anything, mo kọ́kọ́ máa bá bàbá ìsọnà. Mo mọ̀ kó òun alágídí èèyàn kan tiẹ̀ ni, but let me talk to him. Màá pè ẹ́ lórí fóònù, màá jẹ́ kó mọ̀ nǹkan tó bá sọ.
Kò sí wàhálà.
Ìwọ náà lè máa fìyẹn báwọn pípé yẹn náà sọ̀rọ̀ on your own terms.
Of course I will. Kò sí problem. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Kọ́lọ́hún kọ́, I'm just fed up, I'm telling you.
Ológun lolúwa, ológun lolúwa o, Jèhófà lórúkọ rẹ̀, ológun lolúwa, ológun lolúwa, ológun lolúwa, Jèhófà lórúkọ rẹ̀, ológun lolúwa. Ẹ dijú, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ńlá àti ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olú Ọlọ́run ayé ayé, ọba tó ń ṣiṣẹ́ ìyanu, Olúwa ṣiṣẹ́ ìyanu ayé wa. Olúwa dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Àmín, Jésù.
Gbogbo tí a ti ṣẹ̀ṣẹ̀ pàtàkì, Olúwa tún bẹ̀ ṣe.
Àmín.
Bàbá, lórúkọ Jésù, gbogbo tó ń dun arábìnrin lẹ́dọ̀ kò, Olúwa pèsè fún wọn.
Àmín.
Ọmọ alálùbáríkà, ọmọ rere, Olúwa pèsè fún wọn. Ìwọ tó pèsè ọmọ fún Anna, Olúwa pèsè fún wọn.
Àmín, Àmín.
Jẹ́ kí ìyanu rẹ kó bẹ̀rẹ̀, kógo rẹ kó búyọ. Lórúkọ Jésù Kristu Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ jẹ́ kí hallelujah méje.
Hallelujah, hallelujah, hallelujah,
hallelujah.
Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tí ìdààmú mi tó wọ́n pọ̀ báyìí lórí ọmọ? Kò sí wàhálà tí mi ò tí ì ṣe tán. Mo ti dààmú, mo ti dààmú, mo ti dààmú kọjá bó ṣe necessary fún ọmọ èèyàn. Kí ni nǹkan tó tún kù tí mo fẹ́ ṣe? Ah, Ọlọ́run, ó bá má jẹ́ pé mi ló máa ṣe irú nǹkan ìfà fún. Kò sẹ́ni tí tó kù sí mo fẹ́ ṣe. I don't know what to do. Ṣé mi ò wá ní báwọn lọ́mọ láyé ní Ọlọ́run? Ṣé mi ò ní báwọn lọ́mọ láyé ní Ọlọ́run? No, shouldn't have been me, God. Oh.
Báwo dédé rún ẹ̀ náà point and correction o, pause and play fẹ́ ti gbọ́. Malado Malado, èmi rọmọ alárẹ̀ ló pèdè, mo gbórídé o, mo gbódùdé o, èmi rọmọ bá fún bí yé fún bí rẹ̀ ń pè é.
Yá Malado Arabia.
Malado
Arabi ló ń pèdè bàtú Arabia.
Mo
Mo gbórídé o, mo gbórídé o, èmi ọmọ bá fún mi yé fún mi ló ń pèdè. Lado sinẹ́.
Ọmọ Ìjẹ̀bú, ọmọ olùkọ́sọ àtọ, ọmọ olùkọ́sọ, ọmọ olùkọ́ bèlèjà, ọmọ mẹ́mú mẹ́mú, ọmọ rẹ̀ gbẹ́nu gbòkó bẹ́ẹ̀ nà, èmi ọmọ ọba fún bí ló pèdè.
Ó bẹ̀rẹ̀ nìyẹn o.
Mo gbòdìdé o, mo gbòdìdé o, èmi ọmọ yé fún bí bá fún bí rẹ̀ ń ta òbí àbàtà rẹ̀ ń pè é Malado. Malado.
Arabi Alabiaka.
Mo gbòdìdé o,
mo gbòdìdé o,
èmi ọmọ bá fún bí Malado wo. Máa lówó. Àìlówó lọ́mọdé o, ìmọ̀ ìsọ̀lẹ̀. Aláìlówó lọ́mọdé o, yà ní lágbà. Ayé ni mo máa bówó. Àìlówó lọ́mọdé o, máa ní lágbà. Aláìlówó lọ́mọdé o, ìmọ̀ ìsọ̀lẹ̀. Ayé ni mo máa bówó. Òde máa lówó.
Cut off! Cut off! Cut off!
Repeat yourself, question nine.
Ó lè lówó. It's an observation.
Kí n bá náwó lọ́mọdé kọ́.
Ó lè lówó kékeré.
Ẹ jọ kí n bá nágbà ńkọ́.
Ó tún lè lówó lágbà.
Ah, ní 75 arúgbó ńkọ́.
Empty ló máa bá kú.
Lẹ́kù.
Lísìn sí mi. Gbogbo táìtù orin tó ń kọ yẹn kò correspond pẹ̀lú life rẹ. Ìwọ gba owó lọ́wọ́ tèmi pé o fẹ́ wá play fẹ́mi. Oyè tí mo jẹ́ tó gbé èèyàn ń pọ́n mi lé. O gba owó lọ́wọ́ mi, ó wà play fún mi. Ládùn máa jọ ẹ lójú. I need my money lẹ́sẹ̀ yìí. PRO kò má gbọ́ o. Mo trace yín débi ni. Wọ́n ti wá pè mí pé ẹ̀ ń ṣe rí asálì bí. Ìwọ wá dé pé mo wá ń bọ̀, mo wá ń gbọ́ pé màá lówó. Àìlówó lọ́mọdé, ìwọ ànílágbà.
Bẹ́ẹ̀ni.
Composition chorus tó wà lẹ́ fún ẹni pé ò lè lówó lọ́mọdé, ò tún lè ní lágbà.
Ah, èpè.
Èpè ní empty ló máa bá kú. Ìwọ gba owó, Èrè lọ́wọ́ tèmi wọ́ kò wá. Èmi wá di ẹni tó jẹ́ gbèsè tí gbogbo àlejò tí mo pè tán bá wèrè pa, táwọn náà fi ìtìjú àti agídí mú ọtí mi lọ tí n kò pa kọ́bọ̀. Ó lè ní owó. It has been stamped. PRO, observation pé wọ́n wá bí máa gba owó mi lọ́wọ́ báńdì.
Ẹ dúró náà, kí ni máa ṣe yín náà? Bàbá làwọn bì kí náà pé yín tẹ́ mọ gara, tẹ́ mọ gara. Ẹ wá dé nísìn, ẹni wọn lè lówó, wọn lè náwó. Ẹ dúró, kí ni problem ní gan? Ẹ dúró, ẹ jẹ́ kémi ọjà yín tán o. Bẹ́ẹ̀ bá já kémi ọjà yín tán báyìí. Ẹ̀yin ẹ dákun, èlò lẹni gan, èlò lẹni ẹ̀rọ mọ lado snẹ ògo olúire tẹ́ ẹ̀ wọ́n mọ ni.
Èmi ò cross. Oya.
Kí ni máa ń ṣe yín gan? Ẹ̀yin o, ẹ̀yin wá wá owó ọ̀hún dàbí ìfun ejò báyìí, ẹ kó dání. Ẹ̀yin fẹ́ pe làdó, ẹ̀yin fẹ́ pe làdó. Bá èmi bá sọ fún yín jọ́ náà pé ẹ ní lè pe làdó, yóò dàbí ẹni pé yẹn ń ṣe ìgbéraga. Ṣùgbọ́n wa Ọlọ́run fẹ̀mí ìgbéraga sí arúgbó, ṣùgbọ́n nǹkan tí òjé yẹn ọgbọ́n òun la fi kọ́ yín o. Ẹ mọ́ mọ́níjà, mọ́ mọ́níjà, ìgò yìí ni ìsólẹ̀.
PRO, my PRO, my PRO. It's okay. It's okay. Let me talk to the gentleman,
No, the celebrant.
the celebrant.
Yeah.
Babalawo. Amọ̀rú yín, ẹ wá lọ yá owó, ẹ wá pe eléré tán tó máa wá dijọ́ kejì, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lé yín káàkiri. Ṣọ́ràn ìyànná fi ń ṣe party ni? Why you people inconvenience yourself? Kí ló dé tẹ̀ ń nira yín lára now? It's not good. Kí ló dé tẹ̀ fẹ́ ṣera yín léṣe?
Èbó yìí ni.
So now, ẹ jẹ́ kí n bá yín sòtọ̀rọ̀. Ẹ wá fi bíbà yìí sílẹ̀ all because à ń ṣe rehearsal lọ́wọ́ pẹ̀lú àgbà eléré. So can you please just go?
Excuse me, don't go. Impossible. Manager, observation please. Kí ló ṣe yín ẹ?
You mean my teeth?
Ẹ jẹ́ kí mi àṣà yẹn. Orin manager mi, orin manage dédé kan yẹn báńdì ẹ̀ ni. Ẹ rẹ iṣẹ́ lẹ́nu sọ́fọ́ àfọ̀ṣẹ́ olùgbòhùn ẹ bó ṣe máa lọ òun rìn jẹ́ kí dédé náà lọ ó máa ń tọ́la òtítẹ́ ti jẹ obì àti orógbó.
Ṣé ẹni nínú báńdì yín?
Òun rà fi gbòwò.
Àwọn láti jó nǹkan lẹ lò tẹ́ fi gbó lọ́wọ́ mi. Ẹ wá lísìn o. Ládò, tí o kò bá fún mi ní owó yẹn, mo fẹ́ kó wo time nísìnyí.
Mo jẹ́ o.
Bá máa tó bíi 4 p.m. wọ́n á kírun sí ẹ la torí wà tí wà nù sáré gbà ẹ.
Ẹ dá padà. No, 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 no.
Ládò, band leader.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
No silent PRO manager oreke ìdòdó ẹ.
Dancer.
Ẹ fẹ́ gbọ́ owó yẹn, ẹ má gba owó yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ owó tí mo kó fún ẹ,
Oreke dídé níbẹ̀, work towards, work towards. Ẹ fẹ́ gbọ́ owó àbí?
owó tí mo owó band tó wá tó yẹ kó wá play fún mi tó kó wá, ìfẹ́ gba owó yẹn padà.
Jẹ́ kó mọ̀ sọ́fọ́ oreke ńlẹ̀. I know the danga danga, I know the po. My baby give me the sick, I want the sugar.
Hey!
This is
Hey! Hey! Please leave the money. Hey! Leave the money.
Gòkè.
Bàbá.
Ṣé pé birthday popsi ẹ ti sáré ya ọjọ́ ti yà pé nìyí?
Bẹ́ẹ̀ ni ọ̀gá, ẹ ìgbà mélòó sẹ́ẹ̀rì ilẹ̀ ń sú, ilẹ̀ ń mọ́ báyìí, ọlọ́jọ́ ń kájọ́ ni, kọ́lọ́mọjà kájọ́ lékú lọ ni.
Ní kòtìkòtì, oṣù ká oṣù ni. Anyway, Ọlọ́run aṣọ ẹ̀ lọ́ṣọ́ ẹ̀ bọ̀.
Àmì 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 àmì.
Ẹ ò ní kú sájò. Gbogbo ìnáwó tó fẹ́ lọ ṣe, apá àká àtúnṣe.
Àmì àmì àmì.
Ẹ jẹ́ kí n wá fún ẹ ní ẹ̀bùn pàtàkì, ẹ̀bùn tí mo mọ̀ pé ìwọ náà wà nífẹ̀ẹ́ sí ni.
Mo jẹ́rìí yín, irú yín báyìí ò gbọ́dọ̀ tán lórílẹ̀. Kẹsì mọ̀ wọ́n ti ra màálù débi pé gbogbo iná dídá yòókù ọrùn mi ló wà. Olú ọmọ ni mí ń bẹ̀.
Ìyá.
Bẹ́ẹ̀ ni.
Ó èèyàn gbọ́dọ̀ wá láyé kó máa ṣàwọn òun bá mi ṣiṣẹ́ kó wá fẹ́ ní ṣíṣe ṣe kí n má lè fún ẹ ní. Gbà. Take it. Ó yẹ ẹ lẹ́nu.
Ọ̀gá, ó dàbí pé nǹkan tí mò ń sọ kò yé yín. Àní ọ̀rọ̀ ìnáwó tá a fẹ́ lọ ṣe ti bá dé. Olú ọmọ lèmi náà, àwọn àbúrò mi, àwọn wọn dáwọ́ màálù. Kẹ̀sì máa wọ ọrùn mi ní ọ́n dá pé a fẹ́ ra èlùbọ́, a fẹ́ ra gàrí, a fẹ́ ra ìrẹsì, a fẹ́ ra epo, a fẹ́ ra ata, ọrùn mi lèyìn wà. Kódà lórí kanopi àti síà, ọrùn mi ní gbogbo eléyìí wà ọ̀gá. Ọwọ́ márùn-ún rèé 5,000.
5,000 yẹn kò tó. Láti inú mi ni mo ti fún ẹ ní ₦2,000. Mo dẹ̀ wá yá ẹ ní 3,000 lé lórí torí mo rí bí ìnáwó yẹn ṣe máa tó kí n lè yọ nínú sálárì oṣù tó ń bọ̀. O tún ní kò tó.
Ọ̀gá.
Aláìmoore ni ẹ.
Ọ̀gá, ọ̀gá, ẹ mo ti ń sọ̀rọ̀ òde yìí fún yín, ó ti tó, ó ti tànà, kò yẹ kẹ́ ẹ ṣe báyìí. Àti pé ṣé pé kèé ṣe pé bóyá gbogbo 5,000 yìí lẹ fún mi.
Ẹ tún fẹ́ fún mi ní 2,000, ẹ yá mi 3,000 bẹ́ẹ̀ ni.
Torí kí ni iṣẹ́ wo ló ṣe fún mi? Ó bá mi kọ́lé ní àbúrò mọ́tò tí màá fi fún ẹ ní whole 5,000. Ah ah, dóná o, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Orí tiyín ló kùn o tẹ́ fẹ́ fà o. Èmi náà ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ mi ń pé àbí kò ń pé, ṣé mò ń fi lé pọn tí mò ń fọ̀nà roka? Orí yín ló kùn, ẹ lọ́ máa fa. Ibi tí o bá nu eléyìí náà dé, wọ́n á mọ̀ kó gbìyànjú nílùú yín. Oh yes, good morning.
Ó ti yé mi ọ̀gá, ó ti yé mi.
Ọlọ́run aṣọ ẹ ló ṣe ọkọ. Má wàá pẹ́ o.
Kò sí wàhálà ọ̀gá.
Ó take wa ní time láti locate bí.
Èyà, ẹ jọ, ẹ má bínú, ẹ ń ṣe ọmọ ìlú Ìdán.
Ọmọ ìlú yìí ni mí, ṣùgbọ́n ó ti pẹ́ tí mo ti fìlú ilẹ̀ Èkó lèmi gbé dàgbà.
Èyà, Èkó rẹ̀ dàgbà sí.
Bẹ́ẹ̀ni.
Bọ́tà Èkó rẹ̀ ọ̀nà ń gbé.
Kí lẹ fẹ́ gbàǹbì eléyìí o? Ṣé mi dàgbé ara ni, àbí ṣé dandan ni kí gbogbo ará Èkó wọ sẹ́ẹ̀tì ni, àbí kí dandan ni kémi ò gbé báàgì kọ́rùn?
Ẹ wò, ẹ má bínú jáde.
Bí màmá òkì ló sóde.
Ẹ kí ẹ bọ̀ wá kí n fẹ́ ṣe wọn irú ọlọ́wọ́ Ọ̀sùn ẹ fẹ́ jẹ́ kí n ṣe wọn.
Nǹkan tí mo tiẹ̀ rí lè bá wa ni pé popsi mi fẹ́ ṣe birthday wọn, so ń gbọ́ làdó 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 gba tí máa fi inú filẹ̀ wọn ní eléré kan wà nílùú pé ó wà popular làdó, pé kí n pè é. Nǹkan tó bá mi, nǹkan tó gbé mi wá sílùú nìyẹn.
Ẹ paripa kọ máa fọ ẹlùkù mẹ́kọ o tẹ́nẹ̀ lẹ́hùn ẹ wà àkọ́kọ́ níbẹ̀ ṣé ẹ àwọn ará ìlú Làdó wọn tún bẹ̀rẹ̀ rẹ̀ yẹn o. Nítorí sọ̀fọ̀ ká kọrin, ká pèdè, ká kí oríkì, ká lo ohun rẹ̀ jẹ́ sọ̀fọ̀, ká lò nígbà ká tẹ̀ dùrù. Ọlọ́run fi ràn yẹn ni o. Ọlọ́run rí best o, àwọn ará di rest mu o. Nítorí sọ̀fọ̀ do the best and leave the rest. Òun Ọlọ́run sọ̀fọ̀ ká máa ṣe. Ẹ jọ owó ẹni wọn o. Àwọn nǹkan sí tóní wa mi ṣe lérè pàǹtí pàǹtí àwọn mi kó àgolo jọ owó èmi owó ẹni wọn gidi gan máa gbó òun ọ̀run ẹ. Àmọ́ nítorí sọ̀fọ̀ ṣáàjọ jẹ́ ọmọ ìlú yìí, mi ní gba 150, máa gba 100,000.
100 tán lórí bẹ́ẹ̀dẹ̀. Bàbá fẹ́ sòkun kọ́, tí bàbá bá kú ńkọ́? 100 ń pọ̀ jẹ́ dá méjì.
Ẹ ọ̀rẹ́ ẹ, bàbá ò tiẹ̀ tí kú sí i, bàbá ò tí kú sí i. Ṣé 100,000 lè fẹ́ gbà?
100,000.
There's no problem about that.
Ìyẹn ti yanjú àwọn ará Èkó.
Màá fún yín, màá fún yín 100,000.
Àwọn ará Èkó.
Màá fún yín. But báwo ṣe lè rí MC nílùú yìí? Because bẹ́ẹ̀ jẹ́ best yìí, yẹ kí n rí best MC nílùú.
MC ẹ MC rè máa pa àwọn ènìyàn lẹ́rìn.
Bẹ́ẹ̀ni.
Rasaki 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 rè yẹn o. Rasaki máa gúdù o. Ṣe bí mi ṣe gúdù nínú ká kọ orin, Rasaki náà mọ MC ṣe. Ẹ kò ní kò bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀ ẹ má gbádùn nítorí sọ̀fọ̀ ṣẹ́ rí láàdó ọkọ̀ nílùú ẹ̀ Rasaki ọkọ̀ ńlá ẹ òun náà ò bọ́tọ̀ owó tọ̀dọ̀ òun náà wọ̀n òun gidi gan ẹ 50,000 gbà.
Oh.
50. Ẹlẹ́gbọ̀n àgbà, owó yìí ti ń pọ̀ ju o. Lórí kéèyàn sọ̀rọ̀ lásán pé ẹ ṣe já mú máìkì fúnra wa ká mọ̀ sọ̀rọ̀, ṣèbí ká kàn pé ìyá kínní kan ló fẹ́ jó, ìyá tàmẹ̀dò ló fẹ́ jó ni.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ máa yẹ ká tún máa ágì lórí kìíní báyìí. Ẹ máa fún yín ní owó Rasaki ẹ̀ràn.
Ah, ó ti tán.
So máa fún yín báyìí torí mi wọ́n ti dira yín wá.
Ẹ bá mi kó, ẹ bá mi kó, oya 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 oya.
Tèmi wọ́n ti dira yín wá.
Wo bàbá làwọn tayọ mi ọjà yìí n ó lù ọ lónìí ara rẹ ọkọ. Lọ lẹ́nu mímí rẹ.
Ẹnu ẹ̀ lájọ wà yẹn. O máa ń gbéraga ń di ayò. Èyí ni máa ṣe lecture fún ẹ.
Ẹ lọ́nà wo jàre?
Bó o bá ṣe gbéraga tipẹ́, irú ẹ̀ á máa la pé Làdó lélẹ́rẹ́ nítorí pé o fẹ́ ṣe birthday. Ẹlẹ́yà rẹ kújọ́ kan.
Ọ̀dà, ṣé bí n bá wá pé Làdó kọ́ wá kọrin ọjọ́ bí fún mi, ṣé Ògúndé ló ní kí n wá pè kó kọrin fún mi?
Ó bá wùn ẹ́ kó o pè dúró ládìí pọ̀. It's your problem.
Ọba ní lọ pò jíǹdó ni àbí ẹ ṣàkà?
O ti ya wèrè, kí ló dé tó fi use àwọn òkú bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n ò ṣàkíyèsí àwa tá a ti pè kọjá lọ?
Èmi ọmọ tẹ́yìn méjèèjì dàpọ̀ tẹ́rí òfin yí ọlọ́jọ́ tó ṣeré fún ọ, àmọ́ nítọ̀dọ̀ tèmi yóò ṣeré yóò dára, wọ́n jó wọn tàkìtì, èmi ni ọjọ́ bí ni.
Hey, that's all right. Exactly. Àti pé wọ́n tirẹ̀ jèmi lọ. Ńgbà tí irú mi pé Làdó lè lérè pé kó wá kọrin fún mi gbà tí mò ń joyè, tí Làdó gba ó lọ́wọ́ mi tí kò dẹ̀ wá sórí wípé ẹni tó ṣubú ó kọ́ ará yòókù lọ́gbọ́n nìyẹn.
Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n sanwó eré fún Làdó ńgbà tí ò fi wá.
Irọ́, àwọn ni bàbá ẹ gbére, ó yá wèrè.
Àwọn lọ́gbàá ẹni náà ló fi pẹ́ ló pé pàdé.
I paid full payment. Mi ò rí bọ́ yẹn tí gbogbo àwọn ọ̀dájú wà ní àwọn àlejò tí mo pè.
Wọ́n mú gbogbo wọn ẹ̀mí tán ni.
Wo kò lè ṣerú ẹ̀ fún mi torí wípé àwọn ọmọ mi wọ́n kó dídí owó fún báyìí ní iye tó lóun ọgbà ni wọ́n fún ní fàkàtì.
Ṣé ọmọ tiẹ̀ ló sanwó ni?
Àwọn ọmọ mi lọ́sẹ̀ mọ̀nà. Bí ó bá wá kọ̀, bí ọba wá wá síbi eré mi, wọ́n máa fojú ẹ̀rí máa bo ọ́ dárìn ní bí ọba wá ṣeré fún mi.
Ó rò bẹ́ẹ̀. Tó bá rí Làdó ìjọ eré yẹn kó wá sọ kó pa mí lé mi.
Kí ló lè tó ni?
Ó ní rí ni. Very stubborn musician.
Làdó.
Èmi tí mo ní fọ̀ tí mo lé kọ́ngàn tí mo tún gbajúmọ̀ díẹ̀ ju ẹ lọ. Mo pè lélẹ́rẹ́ kò wá. Mo dẹ̀ I paid full, full payment of money.
Ẹ ó ti gbowó lọ́wọ́ èmi náà fa. Ó ti gbowó lọ́wọ́ mi, gbogbo owó ni wọ́n ti Gbogbo owó pátápátá.
Ó ti san owó. Kò lè yẹ.
Kò lè yẹ ọ́.
Rárá, kò lè yẹ ẹjọ́ pàtí yẹn ni mo mí.
Àyọ̀ yẹ mí lójú ẹ̀.
Àníjọ́ pàtí.
Àní yọ̀ yẹ mí lójú ìnáwó mi. Kódà ìwọ ni ó yẹ lẹ́sẹ̀ ẹlẹ́bi.
Ó rò bẹ́ẹ̀.
Ẹ̀bẹ̀ mi ni.
Kò ní wá ní oyin ṣe disappointer. Wọ́n máa ń disappoint.
Làdó tó jẹ́ pé ńgbà wọn ò fún lówó báyìí ló ti ń kọrin tí ọkọ̀ lẹ̀ fún mi.
Kí ló ń wí?
Ní ti ń pé ọlọ́jọ́ òbí máa gbẹ̀sẹ̀ nìkọ̀ọ̀kan o. Kò ní yẹ o, ìjó ní nǹkan.
Ẹ wá lísìn. Inú mi dùn pòtí bó ti ṣe. Ó ti ṣe rí ẹ fún ẹni yẹn.
Ẹ ó ní yóò yẹ mi.
Kò lè wà lọ́wọ́ yẹn.
Wo Jẹ́ akọ.
Ó ti play fún ẹ tán. Ó ti ya wèrè.
Jẹ́ akọ Táyò Táyò dáadáa. Torí odò yìí bí n bá kán odò yìí bá.
Bàbá ẹlẹ́ran má kọjá òní o. Àwọn ọmọ ní Rasaki o, Rasaki, Rasaki MC ìyẹn ní ilẹ̀ Èdò. Ẹ wo, ẹ má jẹ́ kọ́rọ̀ kọ jù. Ẹ jẹ́ ká ṣe ìṣèdè náà nítorí sọfọ olórí ẹni ẹ̀ Làdó. Ṣé wọ́n sọfọ ọmọ kan rè dé láti sùkúlù? Bóńdé láti sùkúlù kò yí sọfọ. Daddy, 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 ẹ jọ̀ọ́, what is the meaning of www.com? Ah, Daddy, I saw you are very, very funny. Very simple. It's wobi.com. Kí mọ́mí ní. Wọ́n ṣe jáde yẹn o. Ẹ wo lọ́nìyàn dé Ketu kò ì sọ̀kalẹ̀. Láti Ketu kọ́ bẹ̀rẹ̀ sí ń pariwo. Ẹ wá yá o. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Ká ìbẹ̀rẹ̀ sí ń sáré. Ẹ má jẹ́ kó pa mí o. Ẹ lórí mi gbá o. Náà má dé Maryland kí n sọ fún ẹjọ́ kọ́ bẹ̀rẹ̀ gan. Ah, kan ti ń pè Arsenal tó ti gba karùn-ún bẹ̀rẹ̀ o. Ẹ wọ ẹ wọ́n jẹ́ ká ṣe eré ẹni jù. Ẹ jẹ́ kí n pè Làdó eléré ilẹ̀ Èdò àtijọ́ fọwọ́sọ̀fọ̀ ṣáàjọ communication ohun tó ti bá a do. Ẹ jẹ́ ká wọ́n sọ̀fọ̀ orí àtijọ́ retí wà ó ti pẹ́ o kẹ́gbẹ́ sọ̀fọ̀. Bàbá mo mi lọ fàdúrà sí mi o, bàbá mo mi lọ, bàbá mo mi lọ ìfàdúrà sí mi o, kí má mọ̀ sí, kí má kagbá kò nílé ọkọ, kí má mọ̀ sí, kí má kagbá kò nílé ọkọ, dádì mo mi lọ, Jésù mo mi lọ ìfàdúrà sí mi o. Ní ló ti pẹ́ ròyìn tí mo sọ fọ ìpè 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 o, Ọlọ́run lọ́pẹ́ inú wa bó ṣe jẹ́rìí yẹn. Ládò olórí ọjọ́ tòní, ẹ̀yẹ ká máa ṣe kiri bàbá ẹlẹ́rọ mo túbọ̀ kí ẹ o, àwárí MC ọjọ́ tòní ó ti lọ o, èlò mìíràn o, mi ò gbà ó dàbọ̀ o.
Malado.
Ó yá.
Ọmọ alárẹ̀ ló pèdè. Mo gbóríndé o, mo gbóríndé o, èmi ọmọ bá fún bí yé fún bí ló ń pè ló pèdè.
Aládùn Alábí Ládùn Ògbórídé o, Ògbórídé o, ọmọọba fún bí máa ló ń pè ní.
Bàbá lọ́rọ̀ Malado Malado ọmọ Elisa óyá Alábí o ló pèdè. Ládò ló pèdè. Ọmọọba fún bí ló pèdè. Mo gbóríndé o, mo gbóríndé o, èmi ọmọọba fún mi yé fún bí níjẹ̀bú.
Aládùn dap Alábí Ládùn Ògbórídé o, Ògbórídé o, ọmọọba fún bí máa ló ń pè ní.
Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí á ṣe púpọ̀, fẹsọ̀ máa jó
ìjó nìkan.
Bàbá náà ò bá fẹsọ̀ máa jó ìjó nìkan,
fẹsọ̀ máa jó ìjó nìkan. Lẹ̀ ó bẹ̀rẹ̀ o, ẹ lè wọ́n.
Máa tò fáńtò ó bẹ̀rẹ̀ o ẹ làdó sinẹ́ tap ìgara sílẹ̀ ìgara sàùtì yọmọ tap yọmọ tap tap àdúgbò ìgboro títì
Omi ìgboro.
Ìgboro gbàs ìgboro ìgboro gbàs gbàs ọ̀gá wa ọ̀gá wa ẹ ṣọ́kì gbàs ọ̀gá wa ọ̀gá wa ẹ gbàs gbàs ọ̀gá wa ọ̀gá wa.
Ta ló pa Jésù? Ta ló pa Jésù? Ta ló pa Jésù? Wọ́n sọ pé ta ló sọ pa Jésù? Nígbà jùlọ ta ló pa Jésù? Ó sọ pé ó tẹ̀ pé wọ́n sọ pé bàbá lọ́rọ̀ ta ló pa Jésù? Bàbá lọ́rọ̀ wọ́n jẹ Jésù, wọ́n kọ Jésù nínú báíbù, wọ́n sọ pé wọ́n mú pé wọ́n jẹ Jésù, wọ́n là pé ta ló pa Jésù? Ta ló pa Jésù? Ta ló pa Jésù? Ó sọ ó ní lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́, ó ní lọ́jọ́ ayọ̀ ẹ́, lọ́jọ́ ayọ̀ ẹ́. Ó dá àti ẹ̀rẹ́ yìí wá o. Àti ẹ̀mẹ́ yìí wá o. Tọ́lá! Hey! Hey! Ta ló pa Jésù? Ta ló pa Jésù? Ta ló sọ Jésù? Ta ló fún lórúkọ? Wọ́n sọ pé ní bàgìjọ wọ́n tẹ̀ mọ́, wọ́n jẹ mọ́, kí mọ́ pè mí, kí ló pè mí o? Ta ló pa Jésù? Ta ló tẹ Jésù? Ta ló kọ Jésù? Ta ló ṣá Jésù? Ta ló ta Jésù? Ta ló yin Jésù? Ta ló ta Jésù?
Ọ̀gá, ẹ má bínú, ẹ sọrí ibú ni. Tí a bá ti darúgbó orí ibú yín tó yẹ kí ẹ lọ wábì kan kú lé yín, ṣé ibi oyún jẹ́ ọjọ́ ẹ sí èrè rí ni. Eléèbó tó sọ pé kúsílẹ̀ is better than kúsí títì, ṣé ẹ fẹ́ kórìí ibú yín bá mi ni? Èwo ẹ fẹ́ pa mí ni.
Gòkè, kí ni problem ẹ? Ìwọ ò lárúgbó ńlẹ̀ ni. Ah, ó rí pé bàbá yìí ti dàgbà. Ah, kí ló ń ṣe ẹ́? Even ní advanced countries, US ní o, àwọn countries tó ti lajú jù wá lọ, wọ́n máa ń tọ́jú arúgbó ni.
Ọ̀gá, sẹ́ẹ̀rí tá a bá tiẹ̀ lárúgbó ńlẹ̀, arúgbó tiwa ò lè máa rìn kiri ojú títì báyìí, ṣé ẹ fẹ́ kó bá mi ni.
Keep your mouth shut, my friend. Ó dá mi lójú pé ò lárúgbó ńlẹ̀. Tó o bá lágbàlagbà ńlẹ̀ ni, wà á mọ bó ṣe ń tọ́jú àgbà tìta. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Ah, bẹ́ẹ̀ ṣe cross yẹn, ó lé lóòótọ́, ṣùgbọ́n àgbàlagbà, ẹ rọra ń jọ mi.
Mẹ́ṣe o, mẹ́ṣe gidi gan-an ìmùsọ̀fọ̀ kí n fò làgọ́tà détọ́lá détọ́lá ìmọ̀ mú mi rẹ̀, àmọ́ èsì lè fún rẹ̀ rògì ń àwọn tó fọmọ tó ti máa fo bàtẹ́kọ̀. Ẹ má ṣe o, ẹ ṣe o.
Ẹ pẹ̀lẹ́. Ṣé wọ́n ní ₦50 change mẹ́ẹ̀?
Rárá, kò ká séńjì kankan mọ́ mi lọ.
Ẹ ṣe o.
Ok bàbá.
Détọ́lá ìmọ̀ mú mi rẹ̀, èsì mi le ìsọfọ kí n jáde o.
Ẹ pẹ̀lẹ́, ẹ gbà.
Ẹ ṣe o, ẹ ṣe wọn má fún mi lówó o. Ẹ ń wá ọmọ.
Bẹ́ẹ̀ ni bàbá, àwa ọmọ gidigidi. Ojú ọmọ ń pín mi pẹ̀lú ìyàwó mi. Báwo lẹ ṣe mọ̀?
Ẹ wọ arákùnrin, ẹ jọ láìpẹ́ láì jìnnà o. Ajá ọkùnrin kò yí obìnrin, kò yí ọmọdé, kò yí àgbàlagbà, ẹ ṣèrànlọ́wọ́ kàn mí o. Ẹnikẹ́ni ẹ bá ti rí ibikíbi ẹ bá ti bọ́ pàdé, olóṣì ní klọ́ọ̀bù, olóṣì ní ibi iṣẹ́ ìrìn ẹ o, olóṣì ní ojú títì, olóṣì láàrin ọ̀rẹ́, olóṣì náà nínú ilé ẹ gan. Ẹ ṣe kiri, ẹ ràn lọ́wọ́ o, kẹfà gẹ́gẹ́ bí ọmọ fẹ́ máa tọ́jú rẹ̀. Ẹ tọ́jú rẹ̀ o, àfẹ́ gbọ́, ẹ tọ́jú rẹ̀ gidi gan, nítorí lọ́wọ́ ọjọ́ kan ń bọ̀ àpín ẹ̀ tó kù àsọ̀bọ̀ mẹ́sẹ̀ rí di ọlọ́mọ náà yẹrun ẹ. Àfẹ́ gbọ́, ọlọ́mọ gidi ńlá o, ẹ tọ́jú rẹ̀. Oníṣẹ́ ọkùnrin, oníṣẹ́ obìnrin, ẹ ṣàtọ́jú rẹ̀, gbàsílẹ̀ pé tọ́jú rẹ̀ kẹ́ńtẹ́ ẹ o, ẹ tọ́jú rẹ̀ o.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Òtítọ́ bí ẹ bá ti ṣe yẹn, ọ̀rọ̀ ti níyanjú, nítorí sọ́fọ́ kóníyàn náà gbú ọrùn kò ní ìwọ̀fọ̀ àgbà.
Ọmọ nínú ọmọ ẹni o, yẹn ti gbọ́, ẹ bínú o.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ rọra o.
Màá fi èjẹ kan lálẹ́ o.
Ẹ pẹ̀lẹ́. Wọnú mọ́tò kókó yé dúró sí sọ̀rọ̀ ságbàlagbà anyhow. Let's go.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ káàárọ̀ sà. Yes sà. Mo wà pa sà.
Ta ni wọ́, kí ló fẹ́ àti pé kí ló ń ṣe ń bí?
Sà, orúkọ mi ni Ládi sà. Abúlé ni mo ti wá sẹ́kọ̀ọ́ sà. Iṣẹ́ dẹ̀ ni mo wá wá sà. Àmọ́ for the past 3 weeks mo ti ń rìn káàkiri láìsí iṣẹ́, láìsí anything. Mo wá wò pé kí n try last option mi sà. Tí n bá dẹ̀ rí 1,000, màá máa padà sí abúlé wa sà. Iṣẹ́ ni mo fẹ́, àmọ́ tí mo bá rí ₦1,000, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ sà.
₦1,000.
Bẹ́ẹ̀.
Ẹ jọ, láìpẹ́ láì jìnnà, ajá ọkùnrin kò yí obìnrin, kò yí ọmọdé, kò yí àgbàlagbà, ẹ sì ràn lọ́wọ́ kàn mí o. Ẹnikẹ́ni ẹ bá ti rí ibikíbi ẹ bá ti bọ́ pàdé, olóṣì ní klọ́ọ̀bù, olóṣì ní ibi iṣẹ́ rẹ o, olóṣì lójú títì, olóṣì láàárín ọ̀rẹ́, olóṣì láàárín nínú ilé ẹ kan. Ẹ ṣe kiri, ẹ ràn lọ́wọ́ o, kẹ́pà gẹ́gẹ́ bí ọmọ fẹ́ máa tọ́jú rẹ̀. Ẹ tọ́jú rẹ̀ o, àfẹ́gbọ́, ẹ tọ́jú rẹ̀ gidi gan, nítorí lọ́mọ ọjọ́ kan ń bọ̀ àpín ẹ̀dókù azọ́bọ̀ mẹ́sẹ̀ rí di ọlọ́mọ náà yẹnu ẹ. Àfẹ́gbọ́, ọlọ́mọ gidi ńlá o, ẹ tọ́jú rẹ̀. Oníṣẹ́ ọkùnrin, oníṣẹ́ obìnrin, ẹ ṣàtọ́jú rẹ̀, gbàsílẹ̀ pé tọ́jú rẹ̀ kẹ́ńtẹ́ ẹ wò, ẹ tọ́jú rẹ̀ o.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé owó yẹn ló ṣe kókó fún ẹ ní àbí iṣẹ́? Ṣé tó bá padà sí ìlú yín, ṣé oníṣẹ́ tó ń ṣe ń bẹ̀ ni?
Tí mo bá ríṣẹ́ sà, tí mo bá ríṣẹ́ sà, inú mi máa dùn, mo máa appreciate ẹ sà.
Tó bá ríṣẹ́ wàá ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Ah, good.
Ọ̀gá, ẹ má bínú torí Ọlọ́run o. Sẹ́ẹ̀rí láyé tá a wà yìí, oore ṣòro ṣe o, oore sì níwọ̀n. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n bí wọ́n ṣe sẹ́nu tọ̀kù bí ẹnu tó kú nu. Bí wọ́n bá ti wọlé tán, wọ́n di dàkúdà ńlọ pọn báàgì nísìn. Bí Boko Haram ni ẹ̀yin náà wò látijọ́ àwọn ọmọ síbọ̀kì láti tí ì rí òun. Ẹ má gbà o, bí mo ṣe ń wọlé eléyìí ṣe kúre o.
Stupid Gòkè.
Yes sir.
Mo gbé ẹnu ẹ sọ̀rọ̀ tí mo ń sọ yìí àbí?
No sir.
Then you are stupid. Ìwọ ló fẹ́ kọ́ mi ní tí mo fẹ́ ṣe àbí? Ọ̀dẹ̀ má kọjú mọ́ sẹ́rìn tó ń wà. Ọ̀dẹ̀. So but tí o bá ríṣẹ́ tí n bá fún ẹ níṣẹ́ wá ṣe àbí?
Màá ṣe sà.
Ok. Èmi á fún ẹ níṣẹ́. But aṣọ ló máa bá mi fọ̀.
Yes sir.
Washing machine mo dẹ̀ ń lò. Ṣé o mọ̀ ọ́ lò?
Ah sà, wọ́n á kọ́ mi sà.
Wọ́n máa kọ́ ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ o ti ríṣẹ́.
Ah, ẹ ṣé gan sà.
Dání.
Ah sà sà. Ah. Àwọn èèyàn máa ń yí.
Sùúrùlérè Èkó ni, Badagry Èkó ni, Festac Town Èkó ni, Ìkòròdú Èkó ni, Ajégúnlẹ̀ Èkó ni, Ìkòyí Èkó ni, Ọbalẹ́ndé Èkó ni,
Wọ́n ní dúró, ó yá bílẹ̀ fún.
Ó yá, àwọn ọmọ Èkó dà.
Kófókófó jọ wá mi, báwo ni, ṣé o wà pa? How was your day?
Is it?
How was your day?
Cool, man.
Jọ Kófó, ọmọ kí wọ́n ti ń pe Dání àti Gòkè wọ́n jẹ́ kí n realize wọ́n lóòkù tó ní ẹ́. Wọ́n ní you know how to dance very well, and mo rò pé tó bá lè kọ́ mi bí wọ́n ṣe ń jójó Èkó, I will appreciate it. Jọ kọ́ mi bí wọ́n ṣe ń jójó Èkó.
Èmi ò lè jó fún yín o. Bá a ṣe wà ní ìsìn ọjọ́ ti lọ, àwọn ògó sì mọ bínú bóúnjẹ bá fi lè pẹ́ jiná. Ẹ jẹ́ n tètè mọ́ lọ kìsìn.
Kófó wá wa máa ti lọ. Mo fẹ́ kó kọ́ mi bí wọ́n ṣe ń jójó Èkó. Ṣé mo pé sí tèmi náà ti wọnú Èkó yìí, gbogbo àwọn clubs láti àti ẹnu rẹ̀ wò pé tí má máa wọlé, tèmi náà bá ti sọ pé okay, mo fẹ́ ṣe champagne, mo fẹ́ burst wọlé, I should be able to like give them some. Tó bá lè wá ṣe fún mi, oh, I'm going to do something. Máa fún ẹ ní owó.
Nígbà ọ̀rọ̀ owó ti wá wọ̀ nísìn, ẹ jẹ́ n lọ kó ogun tí ń bẹ lọ́wọ́ mi lẹ̀ ń padà wá.
Rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹ dákun, ṣé tẹ́ ẹ sọ fún mi nísìnyí pé ẹ Ládi ti sọ̀rọ̀ ẹ̀ di èèyàn pàtàkì nínú ilé ìtàn? Ẹjọ́ rẹ̀ kọ́ nígbà títí tẹ̀ lọ́gàá jáde, nígbà títí tẹ̀ lọ́gàá jáde.
Orí rẹ̀ burú ni.
Ẹ dúró, ṣé ọtún wá sọ pé Ládi tó sì wọ̀, Ládi tó sì wọ̀ ní kíní tó sọ ní bíi street light ẹ dákun, ọ̀gá ló fà á. Ẹ inú ilé náà lẹ́tìjọ́ máa fà, kò gbọ́dọ̀ bá dọ́dọ̀ mi ta, torí tó bá dọ́dọ̀ mi ta, ó rèé o, ó rèé o.
Ìlà rèé o, ìlú òkè mo ti wá o, ewúre o, ọṣẹ dúdú ni o, àti funfun àwẹ̀pọ̀ ni, orí bàbá yín funfun ni. Yín jẹ́ kó yẹ yóò rìn lọ ni tí yóò rìn lọ débi pé èmi nílé kóònù lè yò tí wọ́n mọ̀ pé báyìí pé láà ń bọ̀ lọ́wọ́ tí nọ́mbà rẹ̀ mọ̀ sọ pé the number you are calling is switch off. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ọpọlọ rẹ̀ ó rí ibi tútù bá sí ni. Ó wá mú ó sọ bẹ̀dílé. Ṣe rí bó ṣe wà wà láì oyè wọlé láàárọ̀ yìí.
Ó yóò wọlé. Ẹ wo, ẹ fi àwọn méjèèjì lẹ̀. Ṣé rí nǹkan tí kàn ń dùn mí jù ní pé lórí ọ̀rọ̀ ọmọ Ládi wèrè àbí Ládi ẹlẹ́nu gúngùn bí ẹnu kẹ́kẹ́ kọ́ ni. Lẹ́ni tó jẹ́ pé tí èmi fúnra mi ti máa ń wá àwọn jáde tí mò ń gbé ọ̀gá jáde tóun náà ń bẹnu ọkọ̀ níṣẹ́ ní mọ̀ sí bí ọmọ bọ̀tá yóò mọ̀ sí bí kókó. Àfi ìgbà tó jẹ́ pé ọ̀gá àti mọ̀dámú àwọn wọn pọ̀ lẹ̀ tí wọ́n bí pọ̀ mọ́ wọn ni ọmọ ológun ajẹbíríkì bẹ́ẹ̀ ni ṣe máa ń wùwà. Ṣùgbọ́n ẹ fi wọ́n lẹ̀, nǹkan tẹ́mi ó ṣe ń bẹ́nu mi. Àdàbí tó bá jẹ́ pé Ládi tí mo mọ̀ tán rẹ̀ nínú ilé ìkọ́ ni Ládi tó jẹ́ pé njó ní tó wá àyìn èmi mo sì mọ̀ tán rẹ̀ tó fi débí náà o. Níjó ní tó wá àyìn ní sunkún ló gbẹnu sókè bí ẹni tí lè rẹ̀ ń jóná ló ń sọ kàtìkàtì pé òun nídìí 1,000 tó ń fi padà sábúlé àwọn. Àṣewèrè ni èmi ò mọ̀ pé yẹn burúkú ni. Ẹ̀fílẹ̀ gbogbo tó yẹ ká máa mú, tó yẹ ká máa mùdùmùdù, tó yẹ ká máa jẹ ń lòun fọ́ jẹ.
Ẹ tiẹ̀ wá mọ nǹkan, nǹkan kan ni òyọ́ ga o. Ọ̀gá ò mọ̀ pé tẹnitẹni tèkísà báyìí ó ń ta àtàn. Ní tó bá jẹ́ téèyàn téèyàn ṣe rí kọ̀gà kọ́ mú Ládì kọ́ mọ páńpá rẹ̀ kọ́ sọ́ di nǹkan wà láì kì í sọmọ wọn.
Àmọ́ fẹ́ ní òdì sọ̀rọ̀ sí wọn. Ẹ wò, ẹ ṣáà fi wọn lẹ̀. Ṣé ẹ rí n tó bá wẹ lẹ́rú n ló lè fẹ́rú ẹ̀ ṣe àwọn wọn nira wọn, ẹ mọ̀jà bá wọn dá sí lẹ́yìn.
Ẹ tiẹ̀ wá mọ̀ tó dùn èmi jù láyé yìí. Ọ̀gá gangan ló yẹ kán ra kẹsẹ̀ tí Ọlámídé fún o, kí wọ́n kọ́ bá wọn rà kán máa gbọ́nu mọ́tò pé who you help, who you help. Ẹ wo ọdún táwa ti ń sin ọ̀gá, àjèrè ọ̀gá rí. Olòṣì tó sẹnu gúngùn bíi kẹ́tù tán fi ń ṣe tí olókun láàárọ̀ kùtùkùtù, òun ni wọ́n jẹ gbogbo èrè tó yẹ ká jẹ yìí o.
Torí ìran kan náà ni wà àtọ̀gá. Torí pé wọn náà láhùn olórí burúkú ni ọ. Bí nǹkan mọ̀ ẹ́ pé ọ̀gá gangan ọlá pé wọn ò kọlà nú ẹ̀ fi jọra rárá.
Ẹ kú wo ló ṣe fún mi.
Ìwà nú ọ̀gá ló wà nú ẹ̀ náà.
Èmi la ọwọ́ ọ̀yọ́kọ̀ mẹ́jẹ lórí oúnjẹ mi rí.
Gbẹnu sọ̀ǹtà bá rọmọ náà ní kó
Olórí tọrọ dìrọ́ọ̀kì lọ́wọ́ mi rí.
Oúnjẹ tẹ́mi gbé oúnjẹ ti fẹ́.
èmi tọrọ dírọ́ọ̀kì lọ́wọ́ ẹ̀.
Dìrọ́ọ̀kì tí mo tọ́ àmú àmúkù tó ọ̀rọ̀ báyìí wígbà tí wọ́n fẹ́ rọpò sínú mọ́tò.
Èmi tọrọ dírọ́ọ̀kì lọ́wọ́ ẹ̀. Wàá mú mi radiator tí n bá.
Hello?
Wait, mo mọ̀ pé o like football.
Hello, mommy.
Sórí tó bá bá mi wò lẹ́yìn, wà like ẹ̀ fún.
Hello? Hello?
Kí ló wà nílé láti like?
Hello? Ẹ kú ìjókòó sá.
How are you, Ladi? Kí ló ṣe fóònù ẹ?
Àṣà ó dàbí mouthpiece ti ní problem ni o. Hello?
No, it's okay, it's okay. Ah, mo ní láti change fóònù ẹ nìyẹn o.
Absolutely.
Àbí?
Mm-hmm.
Irú fóònù wo ló máa ń like láti lò?
Ah, sá tí mo bá rí iPhone 6 máa manage ẹ̀ sá, so that màá lè ṣe àwọn nǹkan kan lórí ẹ̀ bíi WhatsApp, Instagram, Twitter, Badoo or Facebook. Ṣé màá lè máa fi àwọn nǹkan tí mò ń ṣe ń lé fi wọn màmí.
All right, no problem. Mi ò wá ní jẹ́ kó jẹ́ iPhone 6 nìkan. Á jẹ́ plus àwa lẹ́yìn. Á jẹ́ iPhone 6 plus.
Ah, dájú ẹ ṣe gan sá.
Journey, but daddy ẹ kí mi kí ni ẹ padà dàrú lọ́nà, but along the line mo tún wá rí i pé ẹ ń lọ, but mọ́mí ń complain nínú mọ́tò pé bíbá ẹ ti jìnnà jù. Ẹ dé bus stop kan, ẹ wá yà left, capital letter ni wọ́n fi kọ́ ọbẹ̀ yẹn, Akapo town. Ẹ yà wọlé, bẹ́ẹ̀ ṣe dé ibẹ̀ yẹn, ìyá ìwé lẹ lọ bá, torí madam padà lóyún.
Jọ tún vision yẹn rí àbẹ́.
Ẹ Akapo town kíkí tí ẹ kí mi sàlẹ̀ yẹn ni mi fi get àwọn nǹkan yẹn dáadáa, but ohun tí mo rí gangan ni wípé ẹ drive, madam complain nínú mọ́tò, bọ́tẹ́ padà débẹ̀, ẹ ní kí ọ̀kadà kan lead yín lọ sọ́dọ̀ ìyá ìwé. Nínú abúlé
Ìyá ìwé.
Ìyá yìí.
ìyá ìwé. Ẹ débẹ̀, wọ́n fún yín ní àwọn nǹkan tẹ́ máa lò. Inú madam dùn gan because wọ́n fọwọ́ ranú, inú wọn dùn, ẹ̀yin náà wá ń kọrin.
Ah, good. Ladi. Ṣé o rí, kì í ṣe pé mo bínú ìgbà tí mo délé ẹ̀kọ́. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ńgbà tá à ń bọ̀. Yẹn lèmi ṣe wọlé. Akápò yẹn, báwo la ṣe lè get ibẹ̀? Because I've not heard of such town or village.
Daddy, ẹ máa ẹ ní fóònù sá tó jẹ́ pé ó lè Google search mo ẹ láti Èkó, mo mọ̀ pé láti Èkó sí.
No, Ọ̀ní, ṣe bóun ló rí vision tó rí? Ó kúkú mú wa débẹ̀ náà.
Okay. Ah, better.
It will be better for you.
Oh.
Daddy àti mummy, ẹ má bínú, ẹ right pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn, because nínú vision yẹn gangan a kò mú mi rí wípé mo wà ń bẹ̀. Ẹ ohun tá a fi wọ̀n mi ni pé ẹ̀ ń dá travel ni.
Okay.
But the only thing tá a lè ṣe fún mi ni sir, ẹ Google ẹ, you can Google it out, ó máa yẹn máa wà okay.
All right. Yeah, ilẹ̀ ti ṣú nísìn. Bá ní ká máa lọ lálẹ́ yìí. Tó bá ti di àárọ̀ ọ̀la tá a bá ti ń lọ, I'll give you ₦100,000.
Daddy,
Fàájì tó ń ṣe ẹ̀ mú kan rí pé just a bottle of wine àbí nǹkan lẹ.
ẹyọ kan péré ni.
Ah, no, I don't like that. Máa fún ẹ 100,000.
Ah, daddy,
Ẹ ṣe fàájì.
Daddy, mummy, ẹ máa dúpẹ́ lọ daddy.
Ah, no, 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 no.
Ẹ wọ ẹjẹ́ títí lọ́wọ́ àtẹ́sán àwọn ọ́fíìsì.
All right, no, no.
Akapo town, àbí?
Apá Akapo, capital letter ni wọ́n fi kọ́.
Akapo. Okay.
Akapo.
Ẹ̀tẹ́ bá ti wá yà wọlé, ẹ lè ní kọ́kadà lídìí ìyá ìwé ilẹ̀ lọ́ba.
All right.
Ìyá ìwé bẹ́ẹ̀ ni.
Okay. Lọ bá wọn àlejò ẹ.
O ṣé ọkọ mi, pẹ̀lẹ́.
Thank you very much. The solution is here.
You see what I've been telling you?
The solution is here, my dear. I'm happy.
I am too.
Ah, jẹ́ mú fóònù mi there. Jẹ́ mú fóònù.
Kí ló fẹ́ fi ṣe?
Ká Google Akápò yìí. Jẹ́ ká mọ̀.
Okay, ó yá, ó yá.
Oh, is Ìyá ìwé, ọṣẹ lásán lè gbé fún wa yìí.
Ẹ ta kẹ́ni bẹ́ẹ̀ o, ẹ ń ṣọṣẹ́ lásán o. Ẹ ń ṣọṣẹ́ lásán lè náwó rẹ̀ o. Àkọ́kọ́ níbẹ̀ ṣe rí ọṣẹ rẹ̀ náwó rẹ̀. Ogún pé ìyẹn owó rẹ̀ pé o. Ọṣẹ rẹ̀ náwó rẹ̀ yẹn, aya rẹ̀ rí mi bọ́ sọ̀rọ̀ o. Bọ́n bá dí aago 1 lóru, aago 1 lóru rò má fọṣẹ yẹn wẹ̀ o.
Gbogbo ilé lẹ́ẹ̀kan náà.
Lẹ́yìn ẹ bó ṣe má fi wẹ̀ rè yẹn lédè lẹ́pàtàrọ̀ má fi wẹ̀ o. Àmọ́ ẹ tẹ̀tí o. Ẹ tẹ̀tí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ kan gbóhùn lẹ́nu awo o. Ìkìlọ̀ pàtàkì rẹ̀ o. Ìkìlọ̀ pàtàkì rẹ̀ o. Ọ́nìkan rẹ̀ bá kọ̀lẹ̀kùn. Bọ́n bá kọ̀lẹ̀kùn pọ̀ wọlé báyà rẹ̀ bá fojú kọ́ni tọ̀hún. Fífọ́ ń ra o. Fífọ́ ń ra ẹ ọmọdé wẹ́kẹ̀tì bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ká gbóhùn lẹ́nu awo. Kọ́sí dírẹ́fà rẹ̀ kọlẹ̀kùn sásìkò aya rẹ̀ jáde. Fífọ́ ń ra o. Kọ́sí ká tí pè gẹ̀tìmọ́nù rẹ̀ kọlẹ̀kùn. Bọ́n bá fojú kan aya rẹ̀ fífọ́ ń ra o. Ká tí pè kọ́sí bọ́mọ̀ rẹ̀ kọlẹ̀kùn. Kọ́sí súnmọ̀kà rẹ̀ kọlẹ̀kùn àbí kábẹ́ńtà ní ọba fún mi rẹ̀ kọlẹ̀kùn fífọ́ ń ra o. Ẹ ọmọdé wọ́n tẹ̀tí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ká gbóhùn lẹ́nu awo o. Ẹ má mà di ìṣìkọ́ ní èlò o. Àmọ́ gbọ́ o. Wọ́n gbọ́dọ̀ ṣíkiri, ẹ gbọ́dọ̀ tilẹ̀kùn lẹ́yìn o.
Ah, kí n má tún tilẹ̀kùn lé kankan.
Nítorí sọ́bọ̀ bá tilẹ̀kùn lẹ́yìn, iṣẹ́ ẹ máa jẹ́ o. Ṣígẹ́tì rẹ lẹ́ o.
Ó dáa, ṣé rí bedroom wa ló ti máa wẹ̀. Now, tó bá wá wẹ̀ tán ní bedroom wa, èmi á wà ní bedroom. Ká má wàá tilẹ̀kùn bedroom rárá.
Ẹ má tilẹ̀kùn o, kí iṣẹ́ ẹ bá lè jẹ́ o. Nítorí sọ́fọ́, anìkaní, ọ̀nìyàn kọ́nìyàn, ọmọdé ń rà, àgbàlagbà ń rà, kó bá wọlé. Kọ́ sí kápẹ́ńtà àbáwọn nẹ́pà rẹ̀ kọlẹ̀kùn sí ká sílẹ̀kùn o. Bó bá ti fojú kọ́ya rẹ̀, fífọ́ ń ra o.
Ah, but kò gbọ́dọ̀ fojú rí èmi àtìyàwó mi, ó lè rí èmi.
Ẹ tẹ̀jú bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ká gbóhùn nínú àwo o. Ìwọlé gbìyànjú kó lè jáde, iye bàbá rẹ̀ bá ti tó. Àmọ́ bó bá kọ́lẹ̀kùn bá yà rẹ̀ bá fojú kan, ẹ fífọ́ wọn o.
Ẹ wo màmá, gbogbo ẹ̀ láti gbọ́. Ẹ má wọrí. Wọ́n bí àǹjọ̀nú wọlé, èmi pẹ̀lú àwọ̀ jàkadì.
Ọdún ta o, ọdún ta.
Ẹ kò ní fojú kan. Yes, there. Ṣé o sí? Ah, good. Ah, ó better. Ẹ tí mi ò bá ní jáde má jáde òjò. Ẹ èmi nìkan náà mo wà níbí. Ẹ èṣù ò ní ṣe wá o.
Daddy, why am sparking sálẹ̀? Ẹjọ, ẹ jẹ́ rescue ara mi. Ẹ wẹ́ máa bọ̀, daddy, ẹ jọ.
Daddy, please. Kí gbogbo lè jóná, mi ò ní kúrò mi.
Daddy, I know what I'm talking about. Why am sparking sálẹ̀?
A ní pé kí caterpillar kó gbé ẹnu sí building yìí kó fẹ́ wó.
Sir, ó dẹ̀ má ṣe ní 5 minutes, ẹ ṣe ní 1, 2 minutes.
Ládi, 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 má jẹ́ ilé máa lọ.
Sí àdì kí ni yẹn, wáyà yẹn spark. Daddy, wáyà yẹn spark, sir.
Ládi, mo ní máa lọ.
Daddy, kọ́ tí mo sọ yé mi, ilé ni o, ilé ni sir, daddy.
Jáde, jáde, ilé ilé ẹ̀ wo, ilé ẹ̀ wo. Ẹ Maria, ṣé o ti ṣe tán? Ah, good, ó yá.
Kí ló wá ṣẹlẹ̀ tó yẹn?
Ah, Ládi ni, ó ní wáyà spark ìsàlẹ̀, bí lè jóná.
Ní sùúrù.
Iṣẹ́ yá, kò ṣeé dúró wò.
Ó ti yá. Ní sùúrù, má ṣe mí léṣe.
Máníjà, orí ìrònú yìí ló tún wà. Mo ti sọ fún ẹ pé kò yé ronú mọ́. Gbogbo ìrònú tó ń ròyìn sìn, nígbà ó bá dá lẹ́tàn sìn, àárẹ̀ ni ó fà sí ọ lára. Èmi náà sì ń sì forí ko. Kí ló ń rò gangan?
No, no, ó ń ṣe pé bóyá mò ń ronú bẹ́ẹ̀ náà.
Ó mọ̀, mo kàn ń fi pé mo ní nǹkan kan nínú mi tó ń fún mi ní problem. So mo wá ń try láti wò pé ọ̀nà wo ni mo fẹ́ gbà tí mo máa fi solve problem tí mo ní yẹn. Ìyẹn ni problem tí mo ní.
Ṣebí mo ti sọ fún ẹ pé kó o yé ronú mọ́. Nígbà mo bá jójó mi lọ sọ́tún, tí mo jójó mi lọ sósì, tí mo tún lọ gbérin tọ́rọ́ kọ́bọ̀ tí n bá rí, èmi àti ẹ á fi máa gbọ́ bùkátà ara wa, torí nǹkan tó wá ń rò ń sìn yìí kò yé mi.
You see, o get ẹ̀ náà. Tí ń ṣe wà ìkùn ṣe pé mi ń kàwé. Bọ̀ ẹlẹ́dàá mi ò fìwé jẹun. Mi ò dẹ̀ ronú ti làdó, làdó ti lọ nàá. Ìwọ náà ti sọ ń sìn. Ó ní pé ṣe bóun ni òun lọ jó, òun gbówó wálé, ó dẹ̀ fi ń assist me, at least òun feed me now, so I don't have problem. But big problem tí mo ní ni pé mo sùn. Ìgbà tí mo máa jí, àlá tí mo lá ó burú. Mo kàn bára mi láàrin àwọn èrò, àzìn èrò, èrò gangan. Mo bára mi láàrin àwọn èrò tí mò ń kọrin tán ná mi ní owó. Wọ́n ná mi ní owó dé level kan. Ìgbà tí mo máa ríra mi, mo kàn wò pé mo lọ ra àwọn mọ́tò jọ, mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe bíi. So èmi lẹ́bùn báyìí, èmi ò mọ̀. Mo wá lọ bá àwọn herbalist àti mo tún lọ bá pastor anafa. Pẹ̀lú àlá tí mo lá ní òkè ní ìtumọ̀ ẹ̀, wọ́n ní mo láti kọrin. Wọ́n ní tí mi ò bá ti kọrin, mi ò ní jẹ́yàn. Mo mi wá decide pé mo ní láti lọ kó àwọn instrument làdó kí n máa fi ṣeré. Ibi tí mo conclude sí lọ́kàn ara mi nìyẹn. So mo wá wò pé sáwọn èèyàn ní sọ mí lẹ́nu pé bóyá torí kí n lè ṣerú yẹn as a manager ni mo ṣe lé làdó lọ.
Láàárín èmi àti ẹ, o mọ̀ pé òun mórí kọ. Ó yá, kọrin.
Kí n kọrin.
Kọrin.
Okay, no problem. Ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é. Ariwo kọ́ ni music, empty barrel ló máa ń pariwo. Ariwo kọ́ ni music o. Sórí tí má ti wá rí i pé ó fẹ́ tutù lójú àwọn èèyàn, wá bọ́ sí ẹ lè máa bùgà kẹ́kẹ́lẹ́, ẹ lè máa bùgà ọmọ ìyẹn máa jẹ́ kó máa ráyè máa gbọ̀n. O ti understand? So mo yẹn kọ́ ẹ o tí o fíìmù mi ni.
Mo ń fìlì ẹ̀kọ́ mi.
Kí n tún kọ́ mi àbí? Okay. Agbére wa dóde o, Mr. Manager. Aya òrèǹté, ọkọ òrèǹté, ọkọ òrèǹté ni màá sọrí. No, ibì kan lèèyàn ti máa bẹ̀rẹ̀. Ó mọ̀ pé wọ́n ń ṣe pé mo ṣe rìhásà tẹ́lẹ̀, tó bá ti dọ̀rọ̀ lórí ńlá mo wá ṣe rìhásà ni.
Àní máa kọ́ gbogbo ẹ̀ mò ń gbọ́.
Ẹ bọ̀ bó ṣe ń ṣe, ó dàbí pé òun ṣe kà fún mi ni. Ó tó fíìmù mi, ó máa jó sí ni.
Ó dáa, máa kọ́ lọ, máa kó yá.
Ẹ̀hẹ́n, ó yá, ibì kan láti máa bẹ̀rẹ̀. Ó ṣe. Òrèǹté ti dóde o, òrèǹté ti dóde o, òrèǹté ti dóde o, àyà mi ti dóde o. Ẹ wá bá mi wo òrèǹté, ẹ wá bá mi wo àyà máníjà, òrèǹté ti. O tún máa gbìnrín náà because wọ́n máa kọ́, máa gbé, wọ́n máa gbé ṣé ń jó lóṣù máa.
Ok, mo ti gbọ́.
Òrèǹté ti dóde o, òrèǹté ti dóde o, òrèǹté ti dóde o, àyà máníjà ti dóde.
Dóde o, ǹdè ti dóde o, ọ̀rẹ́ tètè dóde o, ọ̀rẹ́ níjà ti dóde o.
Ẹ wá bá mi wo òrèǹté, ìyàwó mi máníjà, òrèǹté ti dóde o.
Níjà.
Ọpẹ́ ló yẹ ọ́,
Bàbá olóore, ìyìn ògo ẹ̀ ọ́, Ọlọ́run ọba.
Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá. Ah, Ọ̀ní, inú mi dùn, ayọ̀ mi kún ní ọjọ́ ìní.
My dear.
Wo, téèyàn bá gun ẹṣin nínú mi, kò lè kọsẹ̀.
Me too.
Ah, Ọlọ́run Elédùmarè.
Wà lè dọ́lọ́mọ láyé.
Olúwa, mo mà ṣe o, ó mà ṣe, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run. Ah, ṣé pé èmi náà lè bá wọn di ọlọ́mọ láyé? Máa fi inú mi, mo fi ṣe oyún. Ọmọ tí mo máa fi ọwọ́ mi méjèèjì tí mo máa fi gbé. Ah, Ládì, ó ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ torí ìwọ lọ́lọ́run lò fún mi láti sọ mí di ọlọ́mọ láyé.
Wà mọ́ mi. Ẹ wọ Ọlọ́run ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́, ẹ ṣáà máa fi gbogbo ọpẹ́ àti ìyìn fọ́lọ́run.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but téèyàn bá ṣe nǹkan fún yàn, èèyàn tún máa ń dúpẹ́ lọ́wọ́ èèyàn náà.
Oh yes.
I have to thank you.
Yeah.
Ó ṣé, mo dúpẹ́ Ládì. Sórí ètò tóbi àti ètò kéré nínú ẹrù ẹ, Ọlọ́run á bá mi bá ẹ gbé. O ò ní ṣiṣẹ́ dànù.
Amen.
Ìwọ náà alálùbáríkà wo, o ò ní sunkún, ojú òde ní tiẹ̀.
Amen. Amen.
Thank you so much.
You're welcome.
Honey.
Ṣórí Ládì, ó ti ṣe wá lóore, oore tí a lè quantify pẹ̀lú owó. Àmọ́ àwa náà ní láti ṣe oore má ní gbàgbé fún ẹ. Bó tilẹ̀ jẹ́ pé material things la máa fi ṣe é lóore, wàá bá a gbà bẹ́ẹ̀ náà ni. Èmi pẹ̀lú ìyàwó mi àti wá decide wípé a fẹ́ fún ẹ ní a whole duplex ní Banana Island.
Ah! Daddy!
Oh, no, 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 kò tí tán.
Mọ́mí!
Kí ló tí rí?
And this is a ₦10 million check.
Mummy, ₦10 million check fún èmi nìkan tán?
Wait, wait, wá kàn fi yẹn kó àwọn ẹrù ẹ débẹ̀ ni. Tó bá ti kẹ́rù ẹ débẹ̀, tó settle down, then mo mọ nǹkan tí màá ṣe to establish a small business. Eh?
Mummy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ daddy lẹ́ẹ̀kan sí. Ẹ jọ, èmi nìkan tán, èmi láàdì, èmi láàdì tó yẹ pé mi ò ní ilẹ̀ ní Kòròdú, ká tó wá sọ pé Banana Island, ah, ká tó wá sọ pé ní Lẹ́kì, ah, daddy.
Now, tó bá di ọ̀la, lọ́ọ̀yà mi máa wá sílé mi. Ẹ á wá fún ẹ ní document ilé ẹ.
Ẹ ṣé gan.
Kékeré tún sì lélẹ́yìí.
Ẹ ṣé gan, daddy.
We are still going to do more.
Ah, daddy, mo appreciate yín gan. Ẹ ṣé gan, sir. I'm so grateful.
Ṣòrí, láti wákàtí lọ, o máa máa serve siesta lọ́sàn-án. Oh yes. Èmi gan ò ní máa lọ síbi iṣẹ́, máa make sure pàjọ́ ń sàrẹ̀ mi.
Ah.
A ò ní stress ara ẹ mọ́. I won't take it. Níṣó, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí lọ́kọ́ ló lábì fún ẹ. You need to sleep.
Daddy, ọmọ kékeré wà ń bí o, ọmọ kékeré wà ń bí o. All right, yes sir, ẹ take care, sir. Ah ah, ₦10 million check. Ah, ọ̀la lọ́jọ́ bí mi, ó máa ah ah.
Ẹ làdó, làdó.
Ah, gòkè.
Làdó.
Yà, báwo ni? Ṣọwọ́ àpáǹtì ẹ̀. Daddy ò jáde, tí n bá fẹ́ jáde máa pè é.
Wáńbì, wọ́n jà ṣe wèrè o.
Ah, kí ló ṣẹlẹ̀? No, shopping yẹn wọ́n máa padà ṣe later kí n ṣe.
Kọ́dọ̀ gbogbo dákun padà sọ́hún jọ.
Kí ló ṣe é náà, Gòkè? Kí ló ṣe é? Òun kú bọ̀rọ̀ cartoon ni ẹ ni.
Wá o, sórí gbogbo nǹkan tó a ti ń sọ látijọ́ ìtílé yìí ò fi jóná mọ́jà ṣe lónìí kílé ojú o. Dákun torí Ọlọ́run, bí n bá tiẹ̀ gbanú gbogbo tí wọ́n ti ń fún ọ látijọ́ tòní tí mo fojú mi rí, torí gbogbo bí wọ́n ṣe ń fún ọ òní mò ń fetí gbọ́ ni mò ń wò yín lọ́ọ̀kan bá a mú tèmi.
Gòkè, látìgbà tí mo ti wà nínú ilé, mi ò gbà kankan rí. Eléyìí ló máa kọ́kọ́ gbà. This will be the first thing tó máa kọ́kọ́ fún mi, so máa ń wojú sí rárá, ṣùgbọ́n mo lè fún ẹ 10%.
Sórí tí n bá gbé gbájú fún ọ̀pọ̀ mọ́ gòwèrè tó gbé sójú bíi tẹja dín yóò sì rún mọ́ nínú ojú. Dákun torí Ọlọ́run, sórí tó ń bẹ lọ́wọ́ rẹ̀ 10 million ni. Èmi ò mọ banana àbí kinní kan o, ṣùgbọ́n 10 million yìí àjọ ṣe ń bàbà sí 50-50 ni.
Mi ì gbà kankan sẹ́ẹ̀.
Ò ní jèrè fún tó sọ̀hún. Ó ṣe kí ni ní tó ti ń gbà látijọ́ èyí tó gbà ń jò nínú mọ́tò nǹkan.
Hallelujah. Hello? Yes? Oh, okay. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ bá mi send ₦400,000 sí àkáǹtì ọmọ mi Ládì. Ẹ aha, ẹ ṣe lénìí, tòró fẹ́ lò ní kíákíá lénìí ni. Good. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti ṣe immediately. Ẹ má jẹ́ ojú 10 to 15 minutes to now. Hmm? Good, ẹ ṣe. Ọ̀dà.
Ẹ àfihàn ní ìkan yẹn ni mo máa kọ́ sọ pé ìkan.
Mi ní jèrè ẹsẹ̀. Eléyìí tó wà lọ́wọ́ rẹ̀ àjọ ṣe ń bàbà sí 50-50 ni.
O ti sọ̀rọ̀ tó dá lẹ́nu, 20%, 20%.
Èmi kọ́ èmi má ṣe wèrèwèrè sí ọ dànù. Èmi ló fẹ́ máa ló bá ọmọ ike ló pè mí ni. Àbí tá a bá wo tọjú orí, mo sẹgbẹ́ ó sí èrè ni. Mo sẹgbẹ́ orí ẹ̀mí ọlọ́mú wá bí oúnjẹ ó dé bí oúnjẹ tó wá ń dá jẹ.
Ah,
Wọ́n má jẹ́ kí n ṣe wèrè fún ọ, mo lè tó yọ owó pààyàn.
20%.
Èmi rẹ̀ kọ́sẹ̀.
Kò ní work now. Ah, daddy. Yes sir.
Ọ̀gá.
Yes, yeah. Ó ń lọ fún shopping ni.
Tó ṣe eré lọ fún sọ́pìn wèrè kan. Ẹ bá dáwọ́ rẹ̀ lóhùn o.
Ó fẹ́ máa lu ọmọ fún mi nulẹ̀ ni, kí ni gbogbo nonsense yẹn?
Ọ̀gá, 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 sẹ́ẹ̀rí n tà ń ṣe láti jọ yìí tí lè fi ń jó òní ní gbogbo ẹ̀lẹ́gbọ̀n. Mo fi ṣe ń wá mi lè kanna bí kanna sà. Gòkè.
Mo fọmọ sílẹ̀ fún mi.
Ọ̀gá, ó ní mọ́ sọ̀rọ̀ ni.
Kí ló fẹ́ sọ?
Ọ̀gá, ṣé kí n sọ̀rọ̀ àbí kí n mọ́ sọ̀rọ̀?
Ọ̀rọ̀ kí ló wà nínú ẹ̀?
Ẹni dáàmú. Èmi ni mo dábàá lálẹ́. Olórí burúkú ni làdó yìí. Àlàdó, àlàdó, ọmọ òrókò ládó, ilé ẹ̀dó nílùú wọn. Olórí burúkú, èmi ni mo lọ mú wá nígbà tí ìyẹn rí nǹkan kan gbà lọ́wọ́ yìí, mo dọ́gbọ́n lọ tàn wá bá ṣe bẹ̀rẹ̀ nù. Ẹ wá, ẹ wá, ẹ wá bí, ẹ wá bí. Ọmọ èèyàn burú. Ìgbà tí mo ti rí ojú yín jíjìn níjọ́ táwa gbére fún yín bẹ́ẹ̀ ni mo ti mọ irú èèyàn tẹ́ jẹ́. Tèmi ò rí gbogbo orí burúkú tẹ̀yìn ń pàfọ́ọ̀mù bẹ́ẹ̀ o. Ẹ̀yin kan náà lẹ́ ń gbà, lẹ́ ń gbé, lẹ́ ń yẹ ń ṣe bí gbẹ̀yìn lẹ kọ́ ni ẹ tún ń bọ̀ ta náà. Ẹ̀yin kan náà lẹ́ ń sọ̀rọ̀ bí gbẹ̀yìn lẹ́ ń sì ẹ ti ya wèrè o. Ṣé tí ojú gbogbo èèyàn bá tiẹ̀ wá fọ́, sójú tèmi fọ́ ni?
Ẹ jọ, ẹ wá o, ṣé bí mi ṣe kọrin ẹ gbádùn ẹ tó ní, àbí ẹ ti lè wá láti ọ̀dọ̀ ẹni Rasaki ẹ gbádùn ẹ tó ní kí ṣẹlẹ̀ ẹ bá la wà ó pọ̀ lẹ́ gidi gan o.
Wèrè ní ṣe wèrè yín, tí wèrè ò bá ṣe wèrè yín, ẹni sọ pé ṣé mi kọ́ ni dáadáa? Ṣé ọ̀rọ̀ ní ni mò ń bá yín sọ ni? Àní ọgbọ́n tẹ̀ ń ṣe bíi Professor Pella tí ń wọlé jáde, tí ń géèyàn, tí ń sọ́dọ̀ dídí padà, tí ń lo ìṣújú fáwọn èèyàn. Ṣé ẹ rò pé mi ò ká yín mú ni? Ẹ wọ ẹ pa gbogbo eléyìí tì. Mo ti jájú ń tẹ́ ṣeun, ó yẹ kí n sùn yín sí kóòtù ni torí sójà lẹ́gbọ́n mi.
Ẹ Sójà ni wọ́n wà.
Sójà ni wọ́n.
Ah, Ọlọ́run máa ṣe o.
Sẹ́ẹ̀rì ire wà nù ibi wà nù rè ni. Ó dáa bẹ́ẹ̀ ṣe ṣe ilé ìtẹ̀ ṣeun, inú mi sì dùn sí i. Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ yín nìsín ni pé ń tẹ̀ ṣeun, ṣé ẹ tún lè ṣe àwọn nǹkan míì tó tún yàtọ̀ sí àwọn nǹkan?
Dáadáa, ẹ̀bùn pọ̀, ẹ̀bùn pọ̀ lóríṣiríṣiríṣi. Ẹ̀wọ̀ God talent dé na òde mà bọ́dí o, òde mà bọ́dí gidi gan. I get people like that. Mo lè sọ Yorùbá, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí. I'm a Jagaban. Yorùbá ni mi sọ yẹn. Okay, I can speak good correct English. Yeah, I'm a graduate. Yeah, well, that's what I'm talking about. What do you expect?
Adúrú èèbó àlàyé.
Ah, ó dà, mo tún lè ṣe Jackson. Ẹ̀sùn lè ṣe ọ̀dà India tó wà níbẹ̀ ńlá torí bó ké talent ti pọ̀ ju kẹ́hìn wéra.
Over talent ń dá yín láàmú. Ọpọlọ yín ti fẹ́ jọba o. Ẹ fura síra yín o. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ti wá dáa, ó ti dáa. Sẹ́rí tèmi ń wá gẹ́lẹ́nu torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe rádaràda, mò ń wòye pé ah, ọmọkùnrin yóò sì wúlò o. Ẹ dákun, ṣé ẹ lè ṣe bí babaláwo?
Babaláwo, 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 ọ̀ yẹn rè kéré jù. Iwájú ọpọ ọgbọ́n olùmọ̀ lọ́tún, olùmọ̀ lọ́sùn, níwájú ọpọ tó máa fi ibi máa fọ ó gbé yẹ kó ní ṣe bàbá àmúlù ifá fi mi ṣe bàbá lórí wọn dúró bẹ́ẹ̀.
Ó tiẹ̀ ti dáa bá, ó ti dáa. Níbi tí mo ti ń wòye pé Dágunró ní wà lọ àbí kí lọ wá Lálùdé, ó ti tán. Ọ̀dọ̀ yín ti jọ sẹ́rí iṣẹ́ kan wà ńlẹ̀. Ẹ hello, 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 èmi ni Ládi. So ti ṣe tán, àwa ti fẹ́ máa jáde báyìí o.
Ẹni sùúrù nù.
Bẹ́ẹ̀ni.
Ládi. Ládi wa, mo fẹ́ pé ìkan dá mi lóhùn.
Máa mú jẹ́ yín má.
Sọ fún mi pé gbogbo nǹkan tí Gòkè kà sílẹ̀ látara ẹ̀, sọ fún mi pé irọ́ ni.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mi ì rí ọ̀rọ̀ sọ sí òótọ́ ni.
Eh? Oh my God. Oh my goodness.
Wait. Ah, ẹ dúró. But ó mú wa lọ sí ọ̀dọ̀ ìyá kan.
Ọ̀gá sẹ́ẹ̀rì ẹ̀ ní dààmú ẹ̀ já ni. Olórí burúkú yìí ti já ju ọba já ti ń dà láàmú ọ̀gá. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe wo wèrè sẹ́ẹ̀ mọ́ ẹ mọ́ mọ́ ní India fíìmù ó wò kú ó mọ bí ṣe mọ́ sàrúgbó tiẹ̀. Ó lé ní arúgbó rẹ̀ lẹ́nu, ó tún mọ fíìmù àwọn ìyá níwẹ̀. Fíìmù òjò pa gbogbo mákànjẹ́ ó rà sílé tó pọ̀. Òun ló fi sàrúgbó jọ́nà náà òun kì í ṣe kélé ìkẹ́.
No, kò possible. Kò possible Gòkè kó jẹ́ pé òun ló ṣe arúgbó yẹn. Because ẹni tá a lọ bá obìnrin ni, àgbàlagbà dẹ̀ ni. Báwo lòun ṣe máa ṣe bí obìnrin?
Ó yá, wọ́n ní wọ́n kọ́ làrúgbó ṣé wọ́n kọ́
Ẹ jọ yẹ.
Action, action, action.
Ẹ má pa mí o, èmi náà ni o, ẹ jọ. Èmi ni ìyá arúgbó náà jà.
Ìwọ lóbìnrin.
Ó ṣeré náà àti olórí burúkú.
Okay, even at that, my dear, ó ṣe ewé fún wa pẹ̀lú ọṣẹ tí ìyàwó mi fi wẹ̀, òun ló fi wá lóyún yìí. What about that?
Sà, ẹ bí gbogbo ẹ̀ ṣe rí máa sọ̀rọ̀.
Ó yá sọ.
Kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Àsìkò yín ló dé sà.
Ṣé ti rí?
Àwákọ̀ à ń gbìyànjú ni.
Gbìyànjú ajé sígbò gbogbo ẹ̀.
Ṣé mọ ẹ Saoty ó ní. Àwòyẹpẹ tó ń lu sábì fìrífìrí lórí tọ́bárì tán ni aráyé ìbá ti mú wọn lọ́lọ́run wọn láàyè. Àsìkò yín ló dé sà. Mi ò mọ nǹkan kan akọ ọṣẹ lásán ni ọ̀dọ̀ yálájẹ́ láti rà. Àsìkò yín ni sà.
Àsìkò ní.
Kí ni problem ẹ̀ báyìí? Ẹ kí ló tó ń ṣe báyìí? Tó kàn nira ẹ̀ lára nira ẹ̀ lára, kí ló ń fẹ́ pàápàá? Ẹ
Ọ̀rẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. It's been so many years tá a ti jọ wà pẹ̀lú ìyá yìí. Tá a gbọ́ gbá tá a gbọ́ pò. Òun la ṣe ń káàkiri. Because àwa believe pé, I mean, though doctor ti sọ fún wa pé fáwa méjèèjì pé àwa okay. But ìgbà tá a dẹ̀ dúró tá a rí pé well, àwa okay, but kò sí nǹkan kan náà. Ìyẹn la ṣe bẹ̀rẹ̀ sí ṣáájò káàkiri. Eh? Honestly, ó ti sú mi. Tí n bá ní kò sú mi, rán ni mo pa fún ẹ, Ọlọ́run.
ọ̀rẹ́ wa, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o rí ojú ẹ̀ nǹkan yẹn? Èmi ò rí sí rárá. Ẹ ní láti kanjú. Dókítà ti sọ fún yín pé ìwọ àtìyàwó ẹ pé ẹ wà òkè, kí ló tún kù? Ẹ kàn kọjú lásán ni. Bí ìbá dẹ̀ kọjú ju Ọlọ́run lọ, kò ní rí iná fẹ́ o. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o rí ẹni tí ó bá lọ ṣe oògùn Ẹ yálà wọ́n gbé ọṣẹ fún ni o, wọ́n gbé nǹkan fún ni, àbí wọ́n gbé àbẹ́là kan fún kó lọ tàn sábẹ́ bẹ́ẹ̀dì, tó dẹ̀ tàn sábẹ́ bẹ́ẹ̀dì tó dẹ̀ bẹ̀ sí lówó. Àsìkò tó fẹ́ lówó yẹn ti tó ni o. Tí àsìkò yẹn ò bá tó, sórí iná tó tàn sábẹ́ bẹ́ẹ̀dì yẹn á jóná, àti bẹ́ẹ̀dì àtọ̀ àti gbogbo ibi tó tàn sí gbogbo ẹ̀ lá jóná, nítorí pé àti ìkọ́ fún àsìkò rẹ̀ ò tí tó. Tó bá lè bá àwọn tó ń lọ lé babaláwo nǹkan kan ní ọdún kòkí ẹ àfáà ni o gba nankali torí àwọn pèkí nìkan ní nankali, gba nankali kó ló máa fà nínú ilé lálẹ́, àǹjẹ̀nu ayọ̀ sí ẹ, àdẹ̀gbò wá fún ẹ. Tí àǹjẹ̀nu yẹn bá máa dé lóru tí ìsàsìkò tó yẹ tọ́lọ́ ń kọ fún pọ́ wa lówó. Àtúwájà àlùjẹ̀nu ẹlẹ́gba ayayaya ọjà ló ti rí sí ó ti kàwé wọ́n ti nà jáde jáde tí ó ti ya wèrè. I'm telling you. So èèyàn gbọ́dọ̀ dúró di àsìkò tiẹ̀ o. Ṣáà gbogbo tẹ́ ń jẹ yìí, wọ́n ní ká jẹ gbá. Mo gbọ́ níjọ́ kan wọ́n ní ìwà tìyàwó ẹ gbé bèbí pọ̀n láàrin nínú ọ̀gẹ̀dẹ̀, ẹ̀ ń lọ ń jó láàrin òru, ẹ bẹ̀rù OPC, ẹ bẹ̀rù àwọn kínní, àánú yín ṣe mí o. Ó léwu gan. Nǹkan tẹ́ ń fi fa tẹ́ ń fa tẹ́ wọn ò ní mọ̀ pé ọmọ lẹ̀ ń wà. Bí ìgbà tẹ́ ń fi àwọn tó ń jalè kan ti fọmọ wọn ń gbọ́ ọmọ pọ̀n káàkiri, ẹ má ṣerú ẹ dúró di àsìkò. Ṣe rí àsìkò Ọlọ́run òun nìkan ló jù. Kò sí èèyàn tó lè sáré kọjá ọdọ téèyàn bá ti lè ní sùúrù di àsìkò Ọlọ́run wẹ́rẹ́ ni. Inú ìwé méjèèjì ló wà. Ó nígbà tí Anna tó bímọ.
Yes, I agree with you. But you mọ̀, ìwọ náà wò Ọlọ́run fún wa lọ́lá. Ṣùgbọ́n ibi tá a bá fi nǹkan sí báyìí tá a bá ti jáde ibẹ̀ la máa bá. Ká tiẹ̀ wá dé kí gbogbo nǹkan inú ilé ti dàrú ká pariwo ìdùnnú òbí nìyẹn. But ìyá yìí ojoojúmọ́ ló ń wa ẹkún mu. Ojoojúmọ́ ló ń wa ẹkún mu. What do I do?
Okay, for instance, pé láti gbàtẹ́ sí lówó yẹn sẹ́, kẹ wá bẹ̀rẹ̀ sí bímọ, kọ́lọ̀ ní òkè, mo fẹ́ yọ̀ǹda ọmọ fún yín, kẹ bí kìnnìkan kú, kẹ bí kìnnìkan kú.
No, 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 Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Bẹ́ẹ̀ wọ́n pẹ̀lú ayé ojú òní ríbi ìkan lọ́fọ̀ọ́ mú. Ó láti ní sùúrù ni. So advice mi lè fún ẹ ju pé àsìkò Ọlọ́run òní kò dúró de o.
Àsìkò Ọlọ́run.
I'm telling you.
Ẹ jọ̀ọ́ bó ṣiṣẹ́ lẹ́rìn yẹn o, jẹ́ gbọ́ngàn rẹ̀ mi ọmọ olùkóso àtọmọ orun sọlá olùkọ́ mi rè ọmọ fẹ́ ọmọ bá fún mi yé fún mi nílùú ìjọ.
Ìjẹ̀bú gangan ni wèrè olórí burúkú Ó tún ti gbọ́ Yorùbá, ó tún gbọ́ Yorùbá, olórí burúkú tó gbọ́ Yorùbá Ọ̀yọ́.
Hey, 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 hey! Now,
Olórí burúkú ó ti là lára rẹ̀.
fún mi ní check away.
Wọ́n ní kò mú ìwà.
Orúkọ mi lẹ.
Give it to me!
Orúkọ mi lẹ kọ́ sí sá.
Máa kún kí ni mo ní.
Hey, hey.
Orúkọ mi lẹ kọ́ sí ẹ̀jẹ̀ méjì lórúkọ mi jẹ́ fún máa kọ́.
Ó tún ti mú mi, ó tún ti mú mi, ó tún ti mú mi.
Orúkọ mi máa kọ́ sí sá.
Look here. Ó dáa bó ṣe wà ẹ́. Sórí aṣọ tó wà lọ́rùn ẹ̀ àti bàtà ẹsẹ̀ kò sí wàhálà mú fún ẹ. Kó wá jáde nísìn. You are not going to take a pin out of this house. Kí n tó ka two péré, just two. O ti disappear. One!
Yé! Ẹ fọ́ fẹ́ o.
Kí ni wọ́n dúró ṣe? Kí ló ń dúró ṣe ń bí?
No, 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 madam.
Ṣẹ́ẹ̀kì, mo fẹ́ máa mú ṣẹ́ẹ̀kì dání.
Madam.
Ṣé kí ni?
Madam. Ẹ jẹ́ mo ti lé ẹ lẹ́yọ̀rọ̀ lọ. Jẹ́ kí n fa àbọ̀ bá adìyẹ tiẹ̀. Ìwọ tó ń wá mi kiri lo plan orú nǹkan báyìí tó tó báyìí fún mi. Ṣé mo fi ìyà salary jẹ ẹ́ ni?
Ẹ má bínú sá.
Ṣé bí salary tí mo fẹ́ tẹ́ ẹ lọ́rùn ló ṣe dúró? You now o wá connive pẹ̀lú your plan o to this extent. Good enough. Uniform ló kún wọ̀ wá síbi iṣẹ́. Aha. So mo fi Ọlọ́run bẹ̀. Tó o bá ti jáde lẹ́nu géètì ẹ̀, má gba street yìí kọjá. Tí n bá rí ẹ ní sàkání, you are a dead meat. Out! Out! Fi sílẹ̀. Out!
Ṣọ́ra yẹ. No, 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 don't even start. Don't even talk to me at all. Má tiẹ̀ ever bá mi sọ nǹkan tó fẹ́ sọ yẹn.
What?
What is what? What is what? Ṣorí nǹkan tó máa ń sọ fún ẹ, you are just too stingy. O láhùn títí títí títí, o láhùn sẹ́bí, o ní sọ̀rọ̀, o ní sára, o ní sójúlùmọ̀. Ṣé wọ́n nìkan lọ́dálé ayé fún ni? Ara lé àwọn ẹ̀ ò gbádùn àwọn gan fúnra rẹ̀ ò gbádùn àrùn gbogbo ṣe rí. Tó bá jẹ́ pé o wà nice ni, ká pé gbogbo nǹkan tá à ń sọ fún ọ láti jọjọ́ ẹ̀ ò ń gbọ́ sí wa lẹ́nu ni. Ṣé security àti gate man ẹ̀ ṣọmọ máa gbẹ ṣáwọn ará àdúgbò wọ́n gbọ́dọ̀ bẹ̀ gbọ́ ipe driver and plot fún ẹ láti wá swindle ẹ̀. Ṣorí ìwọ tán swindle tiẹ̀, ìwọ tán swindle lòdùn mi o. Èmi tí wọ́n swindle emotionally, òun ló ń hurt me. Ìwọ dẹ̀ ló fà á. Look at you. It's a mistake I married you. You're not the kind of man I should have married.
No idea.
Don't talk to me, please.
What's the meaning of this? Ṣé mo láwọn ni àbí mo ní principle? Ṣé ó dáa kí n rán yàn ṣẹ́ kó gba change wá kó wá máa mú lọ?
Ṣé kìí ṣe pé mò ń kọ́ ló lè ní? Àbí what kind of wọ́n wá sínú ilé mi, wọ́n fún yàn lówó. Ṣó yẹ kó mú owó yẹn kó mú sápò? Ṣé bẹ́ẹ̀ mi ló yẹ kí n gbà dání? N tó bá ṣe àwọn kọ́ ẹ̀dùn náà, kí lè èèyàn máa ń ṣe tó fi jẹ́ àwọn gan-an náà.
Dúró de àsìkò, àsìkò, àsìkò rẹ̀. Dúró de àsìkò, àsìkò, àsìkò. Emma, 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 da, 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 Emma,